والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا؟ Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájú ọlọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá.
Ó ti dòṣùpá. Ṣé a lè sọ pé bóyá ó tó ti di òrùn náà, àbí ṣé lọ́dà bó ṣùpá náà ló wà òkè ayé gbẹ̀ngbẹ̀?
Òṣùpá ni.
Ṣé òṣùpá ni?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ yàtọ̀ sí ti Saheed Òṣùpá o.
Bẹ́ẹ̀.
Tó a kí gbogbo ẹ̀yin aráalé pé ẹ káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì nínú ètò yín, ètò wa eléyìí tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ, current affairs. Àwọn ọ̀rọ̀ kan jáde, mo sì fẹ́ kí a gbé yẹ̀wò. Apá tí ó pín sí ó ń lọ bí ọ̀nà méjì. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Èmi nù.
Ẹ tó kú àmójúbà wa.
Èmi nù.
Gbogbo ara lè ń kọ́.
Wọ́n ń bẹ́ẹ̀.
Ẹ wá dún bíi mẹ́ẹ̀ mẹ́ẹ̀ ní tẹ́ ẹ sọ yẹn jọ. Ọ̀rọ̀ kan bẹ tí ó jáde tó dẹ̀ jẹ́ pé ó máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Mo fẹ́ kẹ́ jẹ́ àgbégbá ọ̀nà bẹ̀ ayé gbẹ̀ngbẹ̀ ká kúrò lórí ìta aṣọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ nípa ìjínigbé tó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́ yẹn.
Bẹ́ẹ̀.
Oríyọmí Hamzat ti ṣe kinní kan, àwọn kan ní ó wà òkè, àwọn kan dẹ̀ ní kò wà òkè, ṣùgbọ́n èmi ò fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó súnmọ́. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ yiri ọ̀rọ̀ náà wò káwọn aráalé náà, ẹni tó bá lè pè wọlé á pè wọlé, ẹni tí ò lè pè wọlé á máa fi ọkàn wọn dá wa lóhùn pé ṣé ó wà òkè àbí kò wà òkè.
Ó wà òkè.
Àkọ́kọ́ ni pé lẹ́yìn tí wàhálà ìjínigbé yẹn ṣẹlẹ̀, pàápàá jùlọ nígbà tá a ti rí ọkùnrin kan tí wọ́n dú lọ́rùn, tá a ti rí àwọn kan tí wọ́n sunkún jáde pé kíjọba ó gba àwọn. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan lórí ètò yìí pé ẹ̀yin ìjọba Nàìjíríà, àìdíà kan ń bẹ tí a mú wá lórí ètò yìí tó dẹ̀ jẹ́ pé mo fẹ́ kí ẹ wo èwo lẹ máa lè ṣe nínú ẹ̀. A ti pariwo títí pé ọ̀rọ̀ ètò ààbò ní Nàìjíríà, kò sí ìpínlẹ̀ tó yọ sílẹ̀, ṣùgbọ́n ìpínlẹ̀ tóníkálukú lóníkálukú máa mójútó. Ọ̀rọ̀ ètò ààbò ní Nàìjíríà ó mẹ́hẹ, ó fa nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń pariwo sí President Bola Ahmed Tinubu pé kí ni nǹkan tẹ̀ ń ṣe lórí àga, kí ni nǹkan tẹ̀ ń ṣe ní ọ́fíìsì gẹ́gẹ́ bí president, tó fi di nǹkan tí wọ́n ń fi ọ̀bẹ tó fi ń dúnbò àwọn tíṣà, tó fi di nǹkan tí wọ́n ń yìnbọn pa àwọn èèyàn, tí wọ́n ń jí àwọn èèyàn gbé. Ẹ̀dẹ̀ wà ń bẹ̀, ẹ̀rí nǹkan kan ṣe sí i. Ẹ̀yin tẹ́ ẹ wà ní sẹ́nẹ̀tì, Akpabio, president sẹ́nẹ̀tì, agbádùn òfòwò ni gbogbo yín kókó rùn tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe lórí bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé. Speaker rep, House of Rep, ẹ̀rín òsì la máa ń rí lẹ́nu gbogbo yín, àfi tẹ́ ẹ bá fẹ́ pín owó àbẹ́ fẹ́ pín mọ́tò. Ẹ̀yin gómìnà pátápátá láti ibi tó ti bẹ̀rẹ̀ dé ibi tó parí sí ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ni nǹkan tẹ̀ ń ṣe? Tẹ́ ẹ bá tiẹ̀ bẹ̀rù èèyàn nílé ayé ń bí, kò bá dákẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run díẹ̀, tó fi jẹ́ pé ẹ̀dẹ̀ ń la ojú ojú burúkú yín tó lọ ń fún yín yẹn. Ẹ rí bọ́n ṣe ń yìnbọn pa àwọn èèyàn, ẹ rí bí wọ́n ṣe ń fọ̀bẹ dúnbú àwọn èèyàn láì ṣẹran, ẹ̀dẹ̀ ń rí, ẹ̀dẹ̀ ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe lé lórí. Ṣé ẹ mọ̀ pé tí èèyàn ò bá bí yín léèrè, Ọlọ́run á bí yín? Now, ibi tá a wá fẹ́ lọ ń bẹ̀ yẹn òun ni pé pẹ̀lú bí tí nǹkan dé dúró ń sìn, a ti mọ̀ pé president wa ní Nàìjíríà, wọ́n ń fojú rí gbogbo tó ń lọ, wọ́n rí bọ́n ṣe ń fọ̀bẹ́ dúbú èèyàn báyìí, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe gẹ́gẹ́ bí president. Gọ́fúnà state yẹn ó fojú ara rẹ̀ rí Bọ́n ṣe ń dúnbú èèyàn tán yìnbọn pa àwọn èèyàn, wọn ní nǹkan tán lè ṣe pé with immediate effect, ah ah, pé sójú inú ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí náà lọ, ó yẹ wá wọn kàn. Ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń rẹ́rìn náà ni. Ìyẹn wá kéré. Àwọn people yìí tún wá pariwo pé ẹ jọ̀ọ́, àwọn tó gbé àwọn ń béèrè ransom, ẹ gbà wọn sílẹ̀. Ṣé tẹ́ ẹ bá lè pèsè ètò ààbò, ẹ̀ẹ́dẹ̀ lọ bá wọn sanwó ransom táwọn ajínigbé fẹ́ gbà?
Tó bá jọba gómìnà náà gbé wọn ti sọ wọn lọ.
Ẹ kódà kò lè lo one minute. Ayé gbẹ̀ngbẹ̀ ní ọjọ́ kan, wọ́n ń pe àdúgbò kan ní Arépo lẹ́kọ̀ọ́. Wọ́n wá ní wọ́n jí ìyàwó former commissioner of police Lagos State gbé ní àdúgbò Arépo. Kò di ìrọ̀lẹ́ ọjọ́ kejì tó fi gbálẹ̀ láì san ransom kankan. Ìyẹn ló fi jẹ́ pé tá a bá rí ẹni tó sọ pé president, governor, àwọn opposition, gbogbo ẹni tó bá ti ń pè ní politician ní Nàìjíríà mọ̀ nípa ìjínigbé yẹn, wọn parọ́. Ẹni tó jẹ́ ìyàwó former commissioner, kò tó ṣe current o, former commissioner of police ni o, kò di ìrọ̀lẹ́ ọjọ́ kejì tí wọ́n fi gbà sílẹ̀, tó fi yọ̀ǹda ẹ̀. Ibi táwa ń lọ bẹ̀ yẹn ni pé ètò ààbò ẹ̀ pèsè ẹ̀ ló fà á tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ kan bẹ tí ọmọkùnrin kan, ọ̀rẹ́ wa kan sọ ń bẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá máa dúró sórí títì. Wọ́n mọ̀ gba tọrọ kọ́bọ̀ lọ́wọ́ àwọn tó ń wá jíjẹ mi, pàápàá àwọn ọlọ́kadà àtàwọn onítaxi.
lọ́wọ́ àwọn tó ń wá jíjẹ mímu lọ.
Ẹ sì fi ilé ayé yọ wọ́n lẹ́nu. Àfìgbà tí wọ́n bá fún yín lówó, ẹlòmíì jẹ́ ti ṣépè sówó yẹn pẹ̀lú Ọlọ́run, gbogbo ogun ayé òun kọ́ mọ́ tẹ̀lé ọlọ́pàá. Ẹ gbà bẹ́ẹ̀. Wọ́n jí àwọn èèyàn gbé níbi tán ti kó wọn, ọ̀nà ibi tọ́lọ́pàá wà náà ni wọ́n dẹ̀ gbé wọn gbà. Ṣé tá a bá sọ pé ọlọ́pàá náà tó mọ̀ nípa ẹ̀, ṣé a tó parọ́ bí? Ẹ mọ bá ṣe mú àwọn ìyá tó lọ ra àgbálùmọ̀ lóko, àwọn ìyá tó lọ ra ọsàn.
Ẹ̀mí bọ́ ṣe mọ tẹ́ ń gbó lọ́wọ́ wọn.
Tẹ́ ń gbowó lọ́wọ́ wọn, àwọn tó lọ wá ẹ̀gẹ́ tí wọ́n fẹ́ tà, pẹ̀lú pé kò sówó lọ́wọ́ wọn, ẹ̀ tó lọ́ wọn lọ́wọ́ gbà láti tún gbà nínú ìwọ̀nba tí wọ́n bá mú dání. Àwọn ajínigbé lọ kó àwọn èèyàn, ọ̀dọ̀ ẹ̀yìn ọlọ́pàá tẹ́ wà lórí títì náà wọ́n kó wọn gbà. Ẹ̀ rí wọn dá dúró. Ìjọba káwá pé agbára yín ò ká ọ̀rọ̀ ètò ààbò àti dákẹ́ àdẹ̀tìgbà, ṣùgbọ́n owó táwọn ajínigbé ń béèrè, tẹ́ ẹ bá jẹ́ ẹni tó lójú àánú ni, tẹ́ ẹ bá ti lè dá wọn mú, ẹ bẹ́ẹ̀ dẹ̀ báwọn tó wà ń bẹ̀ sanwó.
Wọn lówó yẹn lọ́wọ́.
Kán lè tú wọn sílẹ̀.
Owó fọ́ọ̀mù náà ní lọ́wọ́.
Ah wẹ́, ọmọ yẹn á jẹ nínú ẹ o, kẹ́ẹ̀dẹ̀ máa mọ̀ pé ojú ló pẹ́ sí, ó máa ka àwọn ọmọ tìyín náà. Ayé gbẹ̀ngbẹ̀, kí àwọn aráalé káwá wọnú àgbàmì ètò lọ.
Akíwa lẹ́ẹ̀kan sí pé a kú ètò tòní o. Àtúntìdé lórí ètò yín, ètò current affairs tí apá kejì tọjọ́ tòní. Akíwa lọ́kùnrin lóbìnrin, akẹ́yìn bàbá wa, kí ẹ̀yin màmá wa. Àforúkọ Ọlọ́run àfi kí gbogbo wa pátápátá wa, àforúkọ màmá wa, ìyá ẹgbẹ́ wa, matron wa lórí màmá, àfi kí gbogbo ilé pé a kú àsìkò yìí, ẹ̀ka lẹ́ o láti apá bí.
Torí pálẹ̀ làwa wà.
Bẹ́ẹ̀ ni, a tún ti dé sórí ètò yìí, ètò current affairs tí apá kejì. Bí ìjọba gbàgbé lórúkọ tèmi tí wọ́n mọ̀ sí ayé bọ̀bọ̀.
Lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí.
Fáfàní gbogbo ẹ̀yin yẹn tí ẹ darapọ̀ mọ́ wa ní abala alákọ̀ọ́kọ́, mo fẹ́ tó fi hall tá a fẹ́ lò àti setup tá a fẹ́ lò gangan. Wọ́n dídì set it up fún wa pé ká fi hàn àwọn fans wa kán lè rí bí ó ṣe rí. Ẹ̀yin tí ẹ bá padà wò lórí fídíò ẹ lórí YouTube, ẹ rí fídíò tí a release yẹn. Inú hall tá a fẹ́ lò, venue tá a fẹ́ lò gangan fún 5 years anniversary QH Radio àti Yorùbá Image International Award tó wà tọdún yìí, venue yẹn náà lè wò tí à ń display lórí kíní yẹn. So gẹ́gẹ́ bí a ṣe sọ, àwọn ibi tọ́rọ̀ kù sí, ẹ̀yin tí ẹ jẹ́ yín ìyá wa, pàápàá jùlọ matron wa tí wọ́n pè, wọ́n dẹ̀ interview lórí ọ̀rọ̀, kó ló bá wa bò wọ́n láṣìírí láti jẹ́ pé bọ́n ṣe náà fẹ́ help wa lórí ẹ̀, kán lè ràn wá lọ́wọ́.
Àmín, àmín.
Ojú òde ní tíyìn lágbára Ọlọ́run. Tó akíyà ẹgbẹ́ wa, akí matron, akí ginger, akí precious, akí angelic QH Radio, akí màmá olóyè rẹpẹtẹ, ìyá rere, ọba obìnrin, àrẹ̀mọlẹ́kún of QH Radio. Ẹ káàbọ̀ sórí ètò fún ti abala ẹlẹ́ẹ̀kejì, lọ́ọ̀lì màmá. Bákan náà, senior prophetess Mama J, ìyá wa dáadáa láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Akí ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtún ayéṣe of QH Radio, Ẹ káàbọ̀ sórí ètò.
Ìyá ṣe bẹ́ẹ̀.
Mummy wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Kinaland látẹ̀kọ́, A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí, ẹ káàbọ̀ sábàlá ẹlẹ́ẹ̀kejì.
Akí wọn káàbọ̀.
Mr Moses D1 láti France, Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alájà Dáúdù, ìyá àdínní wa, àti Mrs Adébùkọ́lá láti Canada. Bákan náà la kí Mr Ọpẹ́yẹmí láti láti Spain ìpè ẹ káàbọ̀ sí orí ètò.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Àmọ́ kó tó di pé bóyá àlọ́, ẹ jẹ́ ká sáré fi ìpolówó Yorùbá Image International Award àti àjọ̀dún ọdún 5 tá a dá rédíò wálẹ̀. Ẹ jẹ́ á gbọ́ polówó yẹn, à ń padà bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Tó Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ̀, nítorí pé ìwọ náà lọ́ba tí a gbójúlé. Bí ìnáwó ṣòwò àìṣe pọ̀ tó, a mọ̀ pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bí ìrànlọ́wọ́ bá dẹ̀ ti jáde, gbogbo ayé náà ni ó gbọ́, tá a dẹ̀ jẹ́ ká mọ̀ pé tó a ti dúpẹ́ o, ìrànlọ́wọ́ ti wá láti ibi báyìí o. Tó ojú ò ní tì yín. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i pé orí ètò yín, ètò wa tá a pè ní current affairs náà là ń kíra wa káàbọ̀ sí. Kí ni mo sọ pé Oríyọmí Hamzat ti ṣe? Ọ̀rọ̀ yẹn fẹ́ jọ mọ́ Mr. Ayékòótọ́, ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sórí ètò. A ti rí gbogbo ẹ̀yin tẹ́ fi
Tẹ́ forúkọ ránṣẹ́.
Àwọn èyí tẹ́ ti forúkọ ránṣẹ́, àyè gbẹ̀ngbẹ̀, a kí ẹ káàbọ̀.
Àwọn tó fẹ́ gbórúkọ wọn tó sì fẹ́ kú lórí ètò, á kí gbogbo yín o.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ètò pátápátá ìpẹ́ káàbọ̀ sí orí ètò yìí. Kí ni nǹkan tí mo ní Oríyọmí Hamzat ti ṣe? Òun ni pé ó jáde sọ̀rọ̀ nípa wàhálà tó ṣẹlẹ̀ pẹ̀lú ìjínigbé yẹn. Ṣùgbọ́n kékeré ni ọ̀rọ̀ tó ṣe wá sọ yẹn. Ibi tí mo wá fẹ́ lọ, ó release press statement kan jáde. Ní tó dẹ̀ kọ sínú press release yẹn ni pé ó ní ìdààmú àti ọ̀fọ̀ ńlá òun ló ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní òun gbàládùá pé kí gbogbo ilẹ̀ Yorùbá kán mọ̀ rí irú ọ̀fọ̀ àti ìdààmú tó bá ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn. Ẹ̀ ń di ọ̀rọ̀ yẹn ayé gbẹ̀ngbẹ̀. Ó ní òun gbàládùá pé gbogbo ilẹ̀ Yorùbá kọ́lọ̀ má jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá padà rí irú ọ̀fọ̀ àti ìdààmú tí ó bá ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn. Ó ní ṣùgbọ́n òun fẹ́ sọ fún gbogbo àwọn olóṣèlú pé for now, ẹ jẹ́ ká sinmi díẹ̀ láti ẹ̀ tí máa polongo káàkiri. Ẹ jẹ́ á ṣe bíi ẹlẹ́ran ara, ká kọ́kọ́ kẹ́dùn pẹ̀lú àwọn tí àjálù burúkú ṣẹlẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn politician mi lọ̀rọ̀ yẹn bínú pé bóun náà ṣe máa sinmi díẹ̀. Òun rìlíṣe jáde pé ẹ jẹ́ á sinmi ìpolongo ìbò díẹ̀.
Ìbá sọ lẹ́ẹ̀kan.
Ẹ jẹ́ akẹ́dùn. Ètò jẹ́ ń sọ pé ọjẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ ti sọ, àfi bí ìgbà tó jẹ́ pé ńgbà tẹ́ ẹ ń sọ bóyá ó ń gbọ́. Meanwhile, ìgbà tí mo wo time tí ó release kìíní yẹn, ó ti pẹ́.
Ó sì pẹ́.
Ó ní Oríyọmí Hamzat ní ọ̀fọ̀ ńlá ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, àjálù ńlá ló jẹ́.
Òun gbà ládùúgbà pé kírú àjálù tó ṣẹlẹ̀ sípínlẹ̀ Ọ̀yọ́ yẹn kó má ṣẹlẹ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá. Ó ní ṣùgbọ́n ẹ̀yin olóṣèlú, ẹ jẹ́ á sinmi ìpolongo díẹ̀, kẹ́ ẹ jẹ́ ká ṣe bí ẹlẹ́ran ara.
Wọn lè sinmi àti ìṣọmọ gómìnà ló kù.
Ọ̀rọ̀ yẹn ni mo rí pé àwọn politician kan ti ń bínú pé ó ṣe máa ní káwọn sinmi ìpolongo díẹ̀, pé èwo ni káwọn máa ṣe bí ẹlẹ́ran ara. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ tó kú ti kú. Ṣùgbọ́n Oríyọmí Hamzat òun fi tiẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó ní èròǹgbà tó dáa, ó dẹ̀ ní ó máa ń filẹ̀ pé èèyàn ni wọ́n ń dú lọ́rùn bíi téèyàn bá ẹran míì bẹ́ẹ̀ tẹ́ pé tí wọ́n fẹ́ dú lọ́rùn ó lè jákọ̀ họ.
Òbí kọrin pé ojú ni màálù ń rọ́, ọbẹ̀ ò dá lọ́rùn o.
Ṣé pòbí náà fi kọ́ni rí?
Òbí kọrin.
Ọkùnrin yẹn dẹ̀ dárúkọ ẹ̀ tán, mo dẹ̀ wojú salary rẹ̀ lè mọ̀ ju 70,000 lọ. Ẹni tí òun lè tí ì jẹun wọnú ṣé ẹ̀dẹ̀ pé àwọn ajínigbé àwọn ò lójú àánú tí ẹ̀ pé àwọn ò lójú àánú tí wọn.
Bẹ́ẹ̀ni.
Òun ló fi jẹ́ pé bisimilahi rahman rahim, Allah akbar, àwọn ò rí bíi orúkọ Ọlọ́run, àwọn kan rí bíi slang táwọn tọ́ọ̀gì máa ń lò lásán pé ẹ ti mọ àwọn àṣà àwọn tọ́ọ̀gì yẹn, because wáyé pé gbogbo bisimilahi Allah akbar tí wọ́n máa ń wí yẹn, tí àwọn bá rí gẹ́gẹ́ bí orúkọ Ọlọ́run ni, ṣé wọ́n á ṣe nǹkan tán ṣe yẹn? Àmì tó ṣe bisimilahi Allah akbar, ó dẹ̀ ń dùn yẹn lọ́bẹ̀ lọ́rùn. Ṣe ìpá Allah akbar àti bisimilahi yẹn lójú tiẹ̀ bíi normal slang táwọn tọ́ọ̀gì máa ń lò làwọn kà kún. Wọ́n á yìnbọn pa àwọn èèyàn, ìtàn pè láàánú kò sí nínú ojú wọn. Lórí ọ̀rọ̀ tí Oríyọmí Hamzat ti sọ yẹn pé kí gbogbo olóṣèlú kan jẹ́ kí àwọn tiẹ̀ sinmi ìpolongo díẹ̀, káwọn ó ṣó pé ó máa ń fèlè ń bẹ fún àwọn. Ọ̀rọ̀ tó sọ yẹn àti bíbí tí ọ̀rọ̀ yẹn padà ń bí àwọn olóṣèlú kan nínú, ẹ̀já sọ̀rọ̀ pa ẹ̀ díẹ̀.
Ẹ ṣé Alhaji. Ṣé nínú ọ̀rọ̀ mi ẹni sọ wípé kí ló dé tí mò ń sọpọ́tì Alhaji Oríyọmí Hamzat?
Ẹ má jẹ́ ó pọ̀ jù.
Ó lè pọ̀ jù.
Ọ̀dà, ẹ go ahead.
Mo lè support wọn ní 100% torí pé.
Ẹ tí ẹ pretend kẹ́ tí ẹ parọ́ fún mi díẹ̀ pé dáa ìníjẹ́ pọ̀ jù.
Nínú torí pé ọ̀rọ̀ ọpọlọ ni wọ́n sọ. Ọ̀rọ̀ ọpọlọ náà ni mo sì fẹ́ sọ.
Ok.
Ìtàn bá sọ tó bá kú díẹ̀ káàtó màá ní ìtàn dẹ̀ sọ kú díẹ̀ káàtó.
Ayé gbẹ̀gbẹ̀ ló lè pọ̀ jù. Mo ní ẹ má jẹ́ ó pọ̀ jù, wọ́n ní yóò pọ̀ jù.
Ẹ ní alákọ̀ọ́kọ́ Alhaji, ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, a sọ nínú ètò alákọ̀ọ́kọ́ wípé tí ìpànìyàn bá ṣẹlẹ̀, àwọn opposition parties mélòó ló ń jáde lórí fídíò tó ń ṣe fídíò?
Tí wọ́n bá tiẹ̀ lè lọ.
Tí wọ́n bá lè lọ, tí wọ́n ṣe fídíò wípé èyí tó ṣẹlẹ̀ ní
ibi báyìí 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 o.
Báyìí báyìí, ó jẹ́ tó dùn àwọn. Àwọn dẹ̀ bá gbogbo ẹbí yẹn kẹ́dùn. Opposition leaders mélòó ló ṣe bẹ́ẹ̀ rí, Alhaji?
Kò wọ́pọ̀, kò wọ́pọ̀.
Àwọn ṣẹ́rí Alhaji, ọ̀tọ̀ ni pé mi ò ní tiẹ̀ ní dárúkọ ní ètò ẹlẹ́ẹ̀kejì lè ìyí tẹ́ni máa dárúkọ mọ́, ṣùgbọ́n Ìtí máa ti sọ̀rọ̀, ẹ tọrọ bá ta bá.
ẹ̀ ń bínú ni. Nínú àwọn olóṣèlú.
Bẹ́ẹ̀ ni, ẹ tó bá ta bá kó má fi bínú.
Kò bá jẹ́ Kò bá jẹ́.
tó bẹ̀ ṣe. Àkàndé olórin ọba.
Sákẹ̀dẹ̀dẹ̀ yìí.
Rárá, mo fi kọrin ni.
Ẹ ti jẹ́ olùbísí Ó mì pé ọ̀rọ̀ tẹ́ bá sọ.
rẹ̀ kọ́. Tí máa ti wá sọ. Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ òṣèlú tó wà ó pọ̀, APC wà.
Bẹ́ẹ̀ni.
PDP wà.
Bẹ́ẹ̀ni.
Akọ́dù wà.
Bẹ́ẹ̀ni.
APM wà.
Ọ̀pọ̀ ADC wà.
Ìtẹ́ sọ pé òǹkálùkù kan máa yọ tiẹ̀ nínú SDP wà.
Bẹ́ẹ̀ni.
So ẹgbẹ́ tọ́rọ̀ bá wà jẹ mọ́nú wọn. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ mọ́.
Ìgbà tí ṣẹlẹ̀ àpànìyàn tó ti ń ṣẹlẹ̀ tó ń jiyàn gbé oníkọ́ ló ti ń ṣẹlẹ̀ o.
Àbí.
Kì í dẹ́sùn ìnáà ti ń gba rọ́ṣọ̀ tó ti ń pa àwọn èèyàn dànù. Ǹjẹ́ opposition parties mélòó la rí tó jáde tó ṣe fídíò tí wọ́n sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó dẹ̀ dùn wọ́n, tá bá wọn kẹ́dùn? Ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ pẹ̀lú fídíò tó ṣe jáde. A mọ̀ pé àwọn ọlọ́pọlọ kùdìẹ̀kudiẹ, àwọn tí ò lẹ́mìí, tí wọn ò láàánú ọmọ ẹ̀dá lójú Nínú àwọn olóṣèlú, inú wọn ò ní dùn sí nǹkan tí Alhaji
nínú àwọn olóṣèlú. Torí wọ́n condemn ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ní Ọ̀yọ́ State wọ́n condemn ọ̀rọ̀ wọ́n ní àwọn olóṣèlú máa sọ pé káwọn sinmi campaign díẹ̀.
Wọ́n gbọ́dọ̀ condemn ẹ̀ torí gbogbo ẹ̀kọ́ ló fẹ́ràn Jésù. Gbogbo ẹ̀kọ́ ló fẹ́ràn sallallahu alaihi wasallam.
Tànàbí ni mo gbọ́ rí pé
Gbogbo ẹ̀kọ́ ló fẹ́ràn.
Ẹ ṣáà ń prove pé kéwú wà nílẹ̀.
Torí pé ọ̀sẹ̀ tó bọ̀ lọ́dún.
Torí mo rí pé kéwú yín ò ní ìyàtọ̀.
Ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ jáde, wọ́n sọ̀rọ̀ bí olóṣèlú jáde o, wọ́n sọ̀rọ̀ bí ẹlẹ́ran ara jáde ni wọ́n ṣe sọ̀rọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, téèyàn bá wo fídíò tí Alhaji Oríyọmí Hamzat ṣe, nínú ọ̀rọ̀ wọn, nínú ìṣesí wọn, ẹ rí i pé nǹkan kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Téèyàn bá wo ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ, ẹ rí i pé nǹkan kò tiẹ̀ ṣẹlẹ̀.
Ah, báwo ni ó ṣe jọmọ́ pé nǹkan kan ṣẹlẹ̀? Ebi wọ́n sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀ o, wọ́n kó iye èèyàn báyìí o, ìṣẹ̀lẹ̀ báyìí ló ṣẹlẹ̀.
Nínú ọ̀rọ̀ èèyàn àti nínú àti ìṣesí èèyàn láfi mọ̀ pé nǹkan láburú ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò bí Alhaji Oríyọmí Hamzat ṣe gbé ọ̀rọ̀ gbà, wọ́n ní inú ìdààmú àti ọ̀fọ̀ ńlá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wà.
Àgbékalẹ̀ yẹn lágbára.
Alhaji, kí wàá ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ni o.
Gbogbo ilẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni.
Torí kú tó ń pojú bẹ́ẹ̀ ni òwe ńlá ló pa.
Òwe ló pa fún ni. Ibi tó ti ṣẹlẹ̀, ilẹ̀ Yorùbá ni o, nílùú Ògbómọ̀ṣọ́, ká mú ọ̀bẹ ká fi dúnyàn lọ́rùn, ká tó wá ṣe fídíò yẹn, ká tó wá send ẹ̀ jáde.
Nílùú tí ìjọba dẹ̀ wà.
Tá a dẹ̀ níjọba.
A wà ní Trump ń bínú sí wa ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni. Nílùú tá a níjọba.
Ọ̀nà wọn fi ní máa deny irú àwọn èèyàn country yẹn ní visa.
Alhaji, ọdún bọ̀ next week, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ṣe pé àwọn fẹ́ wálé fọdún.
Ẹ ẹlòmíì ọ̀rọ̀ àràkùn mi.
Pẹ̀lú fídíò ilé iṣẹ́ lómi lè wálé fọdún.
A kò ní wá o, wọn ní wá o.
Ibi tí mo ti wá gbóríyìn fún Alhaji Oríyọmí Hamzat ni pé tó bá jáwọn olóṣèlú mi tó jẹ́ opposition party, wọ́n á máa bẹnu àtẹ́lu àwọn ìjọba tó ń bẹ
lórí oyè. Àmọ́ síbẹ̀síbẹ̀ kò sọ̀rọ̀ lọ síbẹ̀.
Ṣùgbọ́n nígbà tí wọ́n wọ́n ṣe àdírẹ́sì yẹn, wọ́n dárúkọ gómìnà Ṣèyí Mákindé. Ẹ jẹ́ ká wá bá ṣe ṣe àtúnṣe, ẹ bá wa gbìyànjú láti ṣe àtúnṣe, ẹ bá wa ṣe lè, ẹ bá wa ṣe tòun. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn opposition leader míì ní
Avenue yẹn náà máa lò.
Abẹ́ni ẹ̀ náà máa lọ láti máa campaign pé táwọn bá débẹ̀ pé gbélé ò ní ṣẹlẹ̀. Báwo ikú ṣe ń campaign tá fi débẹ̀ nìyẹn.
Irọ́ dẹ̀ ni. Ó dẹ̀ padà ṣẹlẹ̀.
Ó dẹ̀ ń padà ṣẹlẹ̀. Nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat, irú àwọn èèyàn báyìí la fẹ́. Alhaji, tẹ́ bá ní pé mò ń campaign fún wọn, mò ń campaign náà, ṣùgbọ́n èmi ò campaign. Irú àwọn èèyàn báyìí la fẹ́ ní olórí, àwọn tó jẹ́ pé wọ́n ní tara ọmọ ẹnìkejì lọ́kàn. Ṣebí Martinez ti ń jà rìnrìn, opposition party mélòó ló ti jáde lórí social media tí wọ́n sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, tí wọ́n kí gbogbo àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún condolences? Inú social media wo la ti rí? Ìbò náà drop ẹ̀ sí. Ṣùgbọ́n ẹni tó ń díje fún Accord, mo mọ̀ pé tí Alhaji Oríyọmí ò bá jáde pé àwọn ń díje fún gómìnà, ara àwọn kan tó máa ń ṣe náà ni tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, wọ́n á jáde láti sọ̀rọ̀. Àwọn olórí wa mélòó ló ń ṣe bẹ́ẹ̀? Àwọn tó fẹ́ díje fún gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ mélòó ló ti jáde tó ti ṣerú fídíò báyìí jáde? Tí Alhaji Oríyọmí Hamzat bá wa sọ wípé ní àsìkò yẹn, jẹ́ ká hold on nípa ọ̀rọ̀ òṣèlú, ọ̀pì kò ṣòṣèlú, mo support wọn ní nǹkan tó sọ.
Pé ẹjẹ́ àti ẹ̀fihàn pẹ̀lẹ́ ran ara ni wá.
Kí ni ìdùnnú àwọn olóṣèlú tó bá ń jáde tá ń sọ̀rọ̀ òṣèlú nígbà tí wọ́n ti pa ìdílé àwọn kan lẹ́kún, táwọn kan ń sun ẹkún lọ́wọ́, ẹ̀yin kò wà jáde, wà kágbádá sọ̀rọ̀ pé ẹ fẹ́ lọ ṣe convention àbẹ̀ fẹ́ ṣe rally?
Irú ọ̀rọ̀ tẹ́ máa ń sọ ká pé àwọn ọ̀dọ́ bá jẹ́ tó serious nípínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí, ẹ̀ ń bá yọ kó fẹ́ ṣe campaign, ọ̀ ẹ̀ kan fi òkúta lé padà ní.
Àwọn ọ̀dọ́ ò ní ṣe bí Alhaji. Gbogbo wọn ò dé fìlà ni o, wọn á fìlà lé wọn lọ́wọ́ àti ₦2,000. Tó bá tó wá gba 2,000 tó bá tó wá dórí field, wọ́n máa fẹnu jálé wọn lọ́wọ́ lẹ́nu gate. Nǹkan tí Alhaji Oríyọmí Hamzat fídíò tó ṣe jáde lónìí, lọ́dọ̀ tèmi ò, torí pé ọ̀rọ̀ ọpọlọ ni wọ́n gbé sílẹ̀, lèmi ṣe support wọn wípé ní àkókò yìí, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ òṣèlú kò ṣe òṣèlú.
Ká fọ̀rọ̀ òṣèlú sílẹ̀.
Ká fọ̀rọ̀ òṣèlú sílẹ̀. Báwo la ṣe lè kọ́kọ́ dẹ́kun torí ohun tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àmọ́ ibi tí ó ti ṣẹlẹ̀ lọ́la o, àmọ́ olù tí ó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Wọ́n ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá náà nìyẹn o. Ìgbà tó bẹ̀rẹ̀ nílọrin, Kwara State, àwọn kan sọ pé ẹ ìbáwọn Yorùbá ti da Haúsá ń bẹ̀.
Wọ́n ní ibi ọ̀dọ̀ wọn súnmọ́ lọ́dọ̀ àwọn Haúsá.
Ọ̀dọ̀ súnmọ́ lọ́dọ̀ àwọn Haúsá.
Ṣé Ògbómọ̀ṣọ́ náà tún súnmọ́dọ̀ àwọn Haúsá? Ká má gbàgbé pé tó àti ń dògbómọ̀ṣọ́, wọ́n ti ń súnmọ́ Awẹ́, wọ́n ti ń súnmọ́ Ọ̀yọ́, wọ́n ti ń súnmọ́ Fìdítì, wọ́n ti ń súnmọ́ agbègbè wa o. Ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ, wọ́n sọ̀rọ̀ bí olóṣèlú, wọ́n sọ̀rọ̀ bí ẹlẹ́ran ara ni.
Bí ẹlẹ́ran ara.
Bẹ́ẹ̀ ni, torí àwọn olóṣèlú, wọ́n máa ń sọ̀rọ̀ bí ẹni tó dájú ní, bí ẹni pé ẹ kò kàn mí.
Ah, in fact, ẹlòmíì yóò tún máa sọ̀rọ̀, yóò tún fakọ sí níbi tí wọ́n ti pa àwọn èèyàn.
Ẹni tó kàn wọ́n ni pé káṣá ti káwọn èèyàn jọ tí ó wà dìbò, ipò làwọn lé, wọn lé àǹfààní àti ẹ̀mí aráàlú.
Ah, ó mà ṣe o, ó mà ta fún olóṣèlú mi ò àyè gbẹ̀gbẹ̀.
Ààbò aráàlú ò jọ wọn lójú. Alhaji, kò tá fáwọn olóṣèlú.
Ah, lóòótọ́.
Kò tá fún wọn, nǹkan kò ń ṣe wọn o.
Irú ọ̀rọ̀ wo ni a ń sọ yìí?
Àwọn kọ́nà gbéra wọn débẹ̀ o, àwọn ọ̀dọ́ la gbé wọn débẹ̀, Alhaji.
Lẹ́fi ní èyàn ni pé àwọn ò jẹ̀bi.
Àwọn ò jẹ̀bi o, torí tá a bá ń bọ́ àwọn olóṣèlú dọ̀la bí ẹgbẹ́ àkàn àti sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ lọ ní Alhaji, ẹ mọ̀ jà bọ́ àwọn olóṣèlú o. Àwa tá à ń filé ọ̀tọ̀ náà wá sílẹ̀, tá à ń tẹ̀lé wọn, tá a mọ̀ pé kò sí kankan tó fẹ́ deliver.
Ara wa ló yẹ ká bú.
Àwa ló yẹ ká bú o. Alhaji, tẹ ọ̀rọ̀ tẹ sọ ní sí pé ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ, àwọn kan ti mẹ́nu àtẹ́lù wọn. Ẹ lọ́wọ́ àwọn tó mẹ́nu àtẹ́lù wọn, kì í ṣe ìyá arúgbó o, kì í ṣe bàbá arúgbó ló ń bẹnu àtẹ́lù wọn, àwọn ọ̀dọ́ náà ni o, àwọn ọ̀dọ́ náà ni. Nígbà tá à ń jà fún justice for Mohbad, àwọn ọ̀dọ́ náà ni wọ́n lọ́wọ́ attack ara wọn o. Àwọn ọ̀dọ́ ni wọ́n lọ́wọ́ attack Prime Boy o, kì í ṣarúgbó o. Kẹ̀ wo bí tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ.
Ah, ó mà ṣe.
Ẹ mú jẹ́ ká bú àwọn olóṣèlú, Aláàjì. Lóòótọ́, àwọn olóṣèlú tó máa tẹ́lẹ̀ àwọn ọ̀dọ́ tí ó kùdìẹ̀kudiẹ tí wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n á fi ṣe òru rán yín, wọ́n á fún yín lówó. Ọmọ tí wọ́n ń sùn nínú full air condition, nínú AC ló ń sùn.
Èmi ò tiẹ̀ sí ilé rárá.
Àwọn ọmọ tó wà nínú estate pẹ̀lú full security, ọmọ ọlọ́mọ ni wọ́n fi ṣẹ́ rán o. Ẹ̀yin tó ń fi ṣẹ́ rán, ẹ̀yin ti gbàgbé pé ẹ̀yin náà lọ́jọ́ ọ̀la, bá ṣe ń ṣètò ọjọ́ ọ̀la lẹ̀ fáwọn ọmọ tiwọn. Àpẹẹrẹ ìtàn pè ní leadership, ẹni tó lè tún orílẹ̀-èdè ṣe, tó lè tún ìlú ṣe, tó lè tún ìpínlẹ̀ ṣe, láti rí lára Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú fídíò tí wọ́n ṣe jáde.
Ṣé pé ó ṣò bẹ́ẹ̀ pé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan wá ní bó ṣe sọ yẹn náà tó lára àwọn tọ́jú jẹ́ politician náà ló sọ pé ó ṣe máa ní káwọn ó stop kìíní díẹ̀.
Ẹ àwọn èèyàn sọ bẹ́ẹ̀, mo yẹ sọ níbẹ̀rẹ̀ pé èyí tí wọ́n fi support ọ̀rọ̀ tá Alhaji Oríyọmí sọ, torí pé ọ̀rọ̀ ọpọlọ ni wọ́n gbé kalẹ̀. Àwọn tó ń sọ pé ó ṣe yẹ ká ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ táwọn ń gbé kalẹ̀, ọ̀rọ̀ tí ò lọ́pọlọ ni, Alhaji. Tẹ́ bá wo fídíò tá Alhaji Oríyọmí ṣe, nínú aṣọ bẹ́ẹ̀ ṣe wọṣọ gẹ́rì pé wọ́n wọṣọ pé
Àbí láì ṣe pé ó ní jẹ́ Jímọ̀.
Situation táwọn wà inú àwọn ò dùn.
Bẹ́ẹ̀ ni Tọ́lá aṣọ yẹn bí aṣọ Jímọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, torí Alhaji Oríyọmí tá a mọ̀, Lacoste náà wọ́n àtọ́kì inú trouser, wọ́n àdé fìlà.
Àmọ́ bí kò tí láì ṣe pé white party ta fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni. So ṣé rí Nàìjíríà, Alhaji, a máa ń sá fún òótọ́.
Wọ́n fi lólóòótọ́ ìlú ìka ìlú
Kí ló tí ì burú jù nínú ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ àti àlàyé tí wọ́n ṣe kalẹ̀? Kò tí ì sí kankan tó burú ń bẹ̀. Alhaji ẹ̀mọ̀jẹ̀kẹ́ pátá pẹ̀lú gbogbo nǹkan táwọn ti ń sọ lórí social media pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat nìkan ní ọpọlọ wà ń bẹ̀ o. Gbogbo táwọn yòókù ṣe, èmi ò fẹ́ dárúkọ wọn ni, kò sí ọpọlọ ń bẹ̀. Torí báwo lẹni kò ṣe jáde wípé ìbá ń sọ láti ilẹ̀ wọn ti ń pa wá nísìn, President Tinubu ẹ̀sìn ń wòran. Kí ló dé tí a dárúkọ àwọn gómìnà ìpínlẹ̀ ibi tá a wà? Àbí wà tán dìbò fún gómìnà ìpínlẹ̀ ibi tẹ́ ẹ wà, ẹ̀yin ò sí ń bẹ̀ ni? Tẹ́ ẹ bá tiẹ̀ wà sí ń bẹ̀, ebi gómìnà ìpínlẹ̀ ibi tẹ́ ẹ wà ni. Ṣé wọ́n ní kẹ́ ẹ mọ̀ dárúkọ gómìnà ìpínlẹ̀ ibi tẹ́ ẹ wà? Tó yẹ pé gbogbo àwọn ọ̀dọ́ àwa sùn, àwa akọrin síbi kan náà, tí kankan bá ti ṣẹlẹ̀ báyìí, ààrẹ orílẹ̀-èdè ni. Tẹ́lẹ̀ bá ti ṣẹlẹ̀, ààrẹ orílẹ̀-èdè ni. Káwá bẹ̀rẹ̀ wa léèrè, kí ni iṣẹ́ gómìnà nípínlẹ̀ tán wà? Ṣẹṣẹ gómìnà ní pé kákàjì kan gba aṣọ sọ́rùn, ká sì jókòó sínú convoy, kan lọ sọ́fíìsì, kan lọ sí pàtì? Kí ni iṣẹ́ gómìnà nípínlẹ̀ tí wọ́n wà tó jẹ́ pàwọ̀ ọ̀dọ́ a kì í bẹnu àtẹ́lu àwọn gómìnà? Aláàjì, mi ò rí ọ̀dọ́ tó ṣe fídíò tó bẹnu àtẹ́lu gómìnà kankan ní stéètì rí tí nǹkan bá ṣẹlẹ̀.
A dẹ̀ ti gbọ́ orí tí wọ́n sọ pé gómìnà ìpínlẹ̀ òun ni head of security fún ìpínlẹ̀ yẹn.
Ó ní Fún ìpínlẹ̀ yẹn. Kí ló dé tí àwa bẹnu àtẹ́lu gómìnà ìpínlẹ̀ ibi tí nǹkan ti ń ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ kíṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú state, Kí wọ́n á máa bú governor state yẹn, kí governor state wá padà sọ pé kí ló dé tẹ̀ ń bú mi, tẹ́ ẹ̀ máa bú chairman local government tí kìíní yẹn ti ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ tí ń kan àwọn méjèèjì nìyẹn.
Ṣe é pé tó bá gbé wa látòkè, wọ́n á jà sórí governor.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Governor á ní ẹ ṣe sùúrù o, ibo lẹ ló ti ṣẹlẹ̀ náà? Wọ́n á ní oríire local government. Òun náà láti pe chairman local government yẹn, tí chairman náà tó fi rò pé ẹdún náà tá a la fi ṣe olórí àwọn kìíní ń bí náà.
Bẹ́ẹ̀ni. So far so good, wo fídíò tá a ti ń rí àti kò sẹ́ni tó bẹ̀rù àtẹ́lu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kò sẹ́ni tó bẹ̀rù àtẹ́lu chairman local government oríire local government. Tinubu Tinubu làwọn yẹn ń bẹ̀rù àtẹ́lu.
Àwọn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ mi náà dẹ̀ tó bu ẹnu àtẹ́lu ti Oríyọmí.
Kì í ṣe pé mò ń support Tinubu o, ṣùgbọ́n problem ta ni wípé ìṣòro wa ni wípé ìlú tí nǹkan bá ti ń ṣẹlẹ̀, a kì í dánìyàn pé gómìnà kan wà ń bẹ̀.
Ṣẹ́rí tí àwọn èèyàn tiẹ̀ kọ́ rò pé máa ń sọ, wọn tètè gẹ́ẹ̀tì ọ̀rọ̀ yín. Wọ́n rò pé nǹkan tẹ́ ẹ máa ń sọ ni pé ntí Tinubu ń ṣe, gbogbo tó ń ṣe ló dáa. Wọ́n rò pé bóyá nǹkan tẹ́ ẹ ń sọ ni pé gbogbo nǹkan tí Tinubu ń ṣe Nàìjíríà ló wà òkè. Wọ́n àmọ́ pé tẹ́ ẹ ń sọ ni pé tẹ́ ẹ bá fẹ́ bú Tinubu pé ó ń ṣe tí ò dáa, bẹ́ẹ̀ bá ti bú tán, ẹ bú gómìnà ìpínlẹ̀ ibi tí nǹkan ti ṣẹlẹ̀.
Tí nǹkan ti ṣẹlẹ̀.
Àwọn ò get pé tẹ́yìn ń sọ ni pé kì í ṣe èé ṣe tẹ́ ẹ̀ ń bú Tinubu nìkan, tẹ́ ẹ̀ bú governor inú state yẹn.
Ebe ìdìbò fún gómìnà náà ni.
Àbí bí Tinubu ṣe wà tá a mọ̀ pé president wa ni, ah, bàbá ìtẹ̀ ń ṣe ò dáa o. Ah, bó o lẹ ṣe máa wà lórí oyè tí ìjínigbé ń lọ báyìí? Tẹ́ ẹ bá ti bú tán tó tẹ́ ẹ lọ́rùn, ẹ kú lórí ẹ wá lọ sọ́dọ̀ ẹ ǹlẹ́ o, gómìnà ìpínlẹ̀ ibi báyìí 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 báyìí. Èwo lórí búkú ẹ bá gbọ́ pé president fún yín ní security allowance, kí lẹ fi ń ṣe?
Alájíṣẹ́ tiẹ̀ rí tí nǹkan bá tiẹ̀ ń ṣẹlẹ̀, ká tó bú president, ó yẹ ká ti bú gómìnà state yẹn, ká ti bú ọ, ká fi sí president, ká ti bú gómìnà ní 80% ká tó rántí ká fẹ́ bú president.
Mo rántí pé Tinubu náà sọ̀rọ̀ kan jọ kan pé àwọn governor wọ́n níjọba àpapọ̀ tó ti fi kún owó security.
Owó security, gómìnà ní ó wá jáde wípé ẹ wá o, àwa gómìnà tẹ̀ ń bú, ìjọba àpapọ̀ fún wa lówó o.
Àdẹ̀rí kankan nù wọn kó dìbọn kẹ.
Ààrẹ kankan kó dìbò kankan. Kí ló dé gbogbo àti ń bẹ̀rù àtẹ́lu pé president president lọ́pọ̀lọpọ̀ wa ló fi jẹ́ pé àti ìmọ̀ tá à ń ṣe, ààrẹ tí mọ̀ bí tá à ń lọ.
Kò sí.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, àti ìmọ̀ bí tá à ń lọ. Àìmọye ìpínlẹ̀ tí nǹkan ò lọ dáadáa, gómìnà wọn ń sùn, wọn ń jí ní alájì.
Kódà wọn tó ń han ọrùn.
Kò sẹ́ni tó bẹ̀rù àtẹ́lu gómìnà. Ètò ìṣẹ̀lẹ̀ lọ́yọ̀ State, ó yẹ kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá àtògbómọ̀ṣọ́ tí nǹkan ti ṣẹlẹ̀, ó yẹ ká bẹnu àtẹ́lu gómìnà ìpínlẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, pé kílẹ̀ ń wò?
Torí wọ́n ń sanwó security.
Owó security tí wọ́n ń fún yín, kí lẹ fi ń ṣe?
Kí lẹ fi ń ṣe?
Ká pé wọ́n fún wọn lówó security, èébú yẹn, gbogbo èébú tó bá yẹ kí governor gbà, wọ́n á dá padà sọ́dọ̀ president.
Bẹ́ẹ̀ ni. Gómìnà láti ẹ̀bù ni.
Nínú mo tiẹ̀ mí pé
Gómìnà ní wàá jáde sọ wípé ìjọba àpapọ̀ fáwọn ní ẹ̀tọ́ àwọn, àwọn àdẹnu padà sọ́dọ̀ president.
òun náà mo ń sọ. Òun náà mo ń sọ. Ṣé ẹ pé ìdí mo ń sọ gangan nìyẹn. Ṣé ẹ pé tó bá ti ń bú governor, ṣé ẹ pé ẹ̀tọ́ governor ni pé ẹ ṣe mí jẹ́jẹ́ o, ṣé kí n máa lébùlò fi wá wọn ajínigbé kiri ni?
Bẹ́ẹ̀ni. Ayé ń gbé kiri ni.
Ẹ̀tọ́ security allowance wọn fún wa ní state wa. Ẹ pọ́ lọ́hùn, gbogbo wọn tó ti ń bú òun tẹ́lẹ̀, wọn á kàn síjú kúrò lọ́dọ̀ ẹ̀, wọ́n kàn ra fèsì.
Ọ̀dọ̀ ààrẹ.
Ṣùgbọ́n Tinubu sọ síta, ó lóun tún ti fi kún owó yẹn.
Bẹ́ẹ̀ ni. Kò dẹ̀ sí gómìnà kankan tó dín bọ́ǹkẹ̀ wípé irọ́ ni.
Nínú gbogbo 36 ó yẹ ká tiẹ̀ rí, kódà bó jẹ́ ẹyọ kan, ó yẹ kó sọ pé irọ́ ni ẹ pa o.
So kí wá ló dé tí a máa ń fi àyè àwọn gómìnà sílẹ̀ nígbà tí wọ́n bá ṣe tó tó àti ètò yẹn, tó yẹ pé ààrẹ orílẹ̀-èdè la máa ń bú? Kì í ṣe ààrẹ tí Bọ́lá Ahmed Tinubu nìkan, gbogbo àwọn ààrẹ tó ti lọ náà ni o.
Èyí tí mò ń try láti sọ nìyẹn pé àwọn èèyàn believe pé bóyá ọ̀rọ̀ ààrẹ Tinubu nìkan nìkan tẹ́ ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n àmọ́ pé tẹ́yìn ń sọ ni pé láyé Ọbásanjọ́, tọ́básanjọ́ tó bá gbogbo kùdìẹ̀kudiẹ tó ṣẹlẹ̀ nígbà ìjọba rẹ̀, state tó bá ti ṣẹlẹ̀, governor ìlú ẹ̀kẹ́ kọ́kọ́ máa pariwo kẹ́ tó pariwo Ọbásanjọ́.
Nígbà tí nǹkan ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tá à ń pariwo president, ṣé president, ṣé ojú president tó Ògbómọ̀ṣọ́ látàbújá, ṣùgbọ́n a ní state governor tó wà ní Ìbàdàn bẹ̀ yẹn.
Òun náà dẹ̀ láwọn chairman local government tó náà yàn fúnra rẹ̀.
Ó dẹ̀ láwọn chairman local government tó wà ní local government.
Ó dẹ̀ láwọn state honourable kọ̀ọ̀kan tó yàn síbẹ̀.
State honourable. Oríire local government chairman bẹ̀ǹkọ́.
State honourable bẹ̀ ń kọ́.
State honourable bẹ̀ǹkọ́, ipa wo ni wọ́n kó? Security wo ni wọ́n ti provide? Ǹjẹ́ àwọn security tó provide kan tó jẹ́ local security, ṣé wọ́n ń sanwó gidi fún wọn?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìbéèrè tó yẹ ká wà ọ̀dọ́ ká máa bí wọ́n rè.
Kọ́mọ̀ jẹ́ pé àwọn 45,000 ìranù kan náà ń fún wọn.
Tó bá bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ń sanwó gidi fún wọn?
Táwọn yẹn á fi wá rò pé ṣé 45,000 làwọn fi lọ́ọ́ máa kojú àwọn bandits.
Ṣáwọn security tán ní tí à ń sọ yìí, ṣé wọ́n ní àwọn arm, ṣé wọ́n fún wọn ní arm equipment tó ṣe dúró?
Àwọn gbogbo bí tá a ti ń là kiri, àwọn gbogbo bí tá a ti ń ṣe kùdìẹ̀kudiẹ ní torí gbogbo fídíò tí mo ti ń wò, so far so good, fídíò Alhaji Oríyọmí Hamzat nìkan ni mo lè fún 100% mark.
But Governor Ṣèyí Mákindé náà, wọn náà ṣe fídíò, wọn ni ẹ sọ̀rọ̀.
Ẹ a rí fídíò tó ṣe, Alhaji, fídíò tó ṣe, báwọn gómìnà ṣe máa ń ṣe fídíò náà nìyẹn.
Báwo náà ṣe máa ń ṣe?
Tí nǹkan bá ti ṣẹlẹ̀.
Ó tún nígbà tó ṣe máa ń ṣe tiwọn lọ́tọ̀ ni.
Yes, fídíò tó máa ṣe, ó wà very diplomatic. Ẹ ẹ nǹkan tó ṣẹlẹ̀, a wà concern pẹ̀lú ẹ. Láìpẹ́ láì jìnnà, àwọn tí wọ́n abduct, a máa release wọn very soon.
Orí ẹ̀ náà dẹ́wà tí wọ́n fi ń dùn yẹn lọ́bẹ̀.
A máa Yes, a máa release wọn very soon.
Àmọ́ tó lè ṣẹlẹ̀ lọ́la.
Àwọn tí Kwara State ṣe ti release wọn?
Tọjọ́ sí.
Àti gbọ̀pọ̀ release wọn.
Wọ́n kọ́ release àwọn kan.
Wọ́n release àwọn kan.
Wọ́n tó kó àwọn míì jọ kẹta.
Wọ́n tó kó àwọn míì, bẹ́ẹ̀ ni, àgbọ̀n kankan mọ́ till now.
Àwọn ajínigbé ti wá dàbí páwọn ganan ń ṣèlú.
Tọ́ba tí wàá sọ wípé ìjọba máa ṣètò wọ́n ṣe release wọn, tó bá dọjọ́ kẹta, wọ́n á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òṣèlú. Tẹ́ bá lọ attack wọn pé, ah, ẹ ti ń ṣòṣèlú padà, wọ́n á sọ pé ṣe báyìí, wọ́n á ní àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn lọ́wọ́. Pattern tó máa ń lò fún wa nìyẹn. Tọ́ba dẹ̀ ti sọ fún wa báyìí, á tún padà sílé wa, á tún mọ live life wa lọ, á mọ live life pé Ọlọ́run kò ṣe, èmi kọ́ ló kàn. Á ti gbàgbé pé ó bọ̀ ń bọ̀ àwọn aládé dìgbà ó ní òní kan wà.
Tẹ́nìkan bá dẹ̀rọ pé kò kàn lé ní.
Bí ó dẹ̀ ṣe ní kàn wá ni wípé gbogbo àwa ọ̀dọ́ ìpínlẹ̀ kọ̀ọ̀kan, gbogbo àwa ọ̀dọ́ local government kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká jáde, ká jẹ́ ká mọ̀ wípé tí ó bá sí ètò ààbò òlú, kò sí ìbò.
Fún ẹnikẹ́ni.
Fẹ́nikẹ́ni. Tí ó bá ṣètò ààbò òlú, kò sí ìbò. Ẹ jẹ́ kí wọ́n pe rally nígbà tí bẹ́ẹ̀ bá dá, tí bẹ́ẹ̀ bá gbẹ. Alhaji, ọ̀rọ̀ ètò ààbò ló là ń sọ lónìí. Mò ń wo social media, àwọn kan ń ṣó àwọn kan bó tí mi ní dárúkọ ẹ ní north, èrò tán kójọ nìyí, Tinubu dáràn, ọmọ àna Tinubu. Ṣé nǹkan tó yẹ káwọ̀ ọ̀dọ́ máa ṣe lórí social media nìyẹn?
Kò yẹ, kò yẹ.
Mo ṣe sọ pé àwọn ọ̀dọ́ gan ní problem Nàìjíríà, Alhaji. Ìrònú wa bá ṣe ń rò ó kò yé mi.
Ó lágbára.
Àwọn ọ̀dọ́ ní problem Nàìjíríà.
Ẹ̀ẹ́dẹ̀ mọ́ àwọn olóṣèlú yẹn, wọ́n bẹ̀rù ọ̀dọ́ o.
Ẹ wọ̀rọ̀ tí Alhaji Oríyọmí sọ ní sẹ́ni, àwọn kan ti ń kàǹtà ọ̀ṣọ́ arúgbó ló ń kàǹtà wọn ni. Ṣé grandma, ṣé ìyá arúgbó kan lè lọ social media kó mọ sọ pé nítorí ọmọ ṣe ò dáa ni, àbí bàbá arúgbó? Àwọn ọ̀dọ́ náà ni. Àwọn ọ̀dọ́ náà ni ó tún máa sọ pé nítorí Yomi Hamzat sọ ò dáa, torí káwọn kan ọ̀rọ̀ òṣèlú làwọn fi ń jẹun. Bí àwọn ṣe ń kú kò kà wọ́n, bẹ́ẹ̀ mi ṣe ń sọnù kò kà wọ́n.
Tó dẹ̀ jẹ́ pé nǹkan tó yẹ kó kan gbogbo wa ni.
Ìtàjẹ̀sílẹ̀ bó ṣe kò kà wọ́n. Irú àrọwà wo ni wọ́n fẹ́ pa fún ìyàwó ẹni tí wọ́n dúró lọ́bẹ̀ lọ́rùn?
Ah, ṣẹ́rí tí o bá ti rí tó kàn gbọ́ pé wọ́n náà ti dú lọ́bẹ̀.
Tó wá ó wá ń lọ lórí social media. Ṣé pásítọ̀ kan fẹ́ lọ jókòó kó máa sọ fún pé Ọlọ́run ó tù yín nínú? Irú tùnú wo?
Ó kú ya bẹ́tà ó bẹ́tà kan fẹ́ nìyẹn sílẹ̀ kó yá àtúrà ẹ̀ nínú lọ́nà tó bá gbà.
Ọlọ́run fẹ́ tù wọ́n nínú. Irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí.
Ẹ wá jẹ́ àwọ àwọn ọmọ irú ẹni yẹn, memory fídíò yẹn, wọ́n ní gbàgbé táyé ò fi parẹ́.
Ìdí tá a ṣe lè gbàgbé ni wípé, Aláàjì, ẹ wo tẹ́nì tó ń kọrin.
Ok, ọmọbìnrin onímọ̀ wọ̀ ṣòkòtò.
Ọmọ tó ń kọrin, ẹ bá gbọ́ history bàbá ẹ̀ ẹ pé wọ́n pa bàbá wọn lójú wọn.
Wọ́n dàgbé wọn ní pé sójà ni.
Sójà. Ẹ wò gbà tí wọ́n fún ní award nígbà ní Nígbà yìí former Buhari tó lọ gba award, táwọn kan ní pé à ó rúdì sí Buhari bó ṣe gba award.
Tí Buhari.
Ǹjẹ́ ẹ mọ̀ tó ti wà ní memory ọmọ yẹn?
Bóyá láàrin bàbá ẹ̀ àtàwọn Buhari.
lẹ́yìn bàbá ẹ̀ Àtàwọn Buhari ńgbà yẹn.
Àbí èèyàn tó wà pẹ̀lú president tó yẹ kínú ẹ̀ dùn.
Tínú ẹ̀ dùn, kò tiẹ̀ kò tiẹ̀ value.
Ó sì Kódà kò kí.
Bẹ́ẹ̀ ni.
Ó kàn fajúro kúrò níwájú Buhari ni.
Ǹjẹ́ a mọ̀ nǹkan tó ti wà láàrin bàbá àtàwọn Buhari tó ti wà ní ọpọlọ àwọn ọmọ yẹn?
Ẹ wá wò ó.
Irú àwọn ọmọ tíṣà yẹn tí wọ́n dùn bàbá wọn lọ́rùn.
Ah, wọn ò ní gbàgbé.
Irú kí la fẹ́ jẹ́ kó wà ní memory wọn títí tí wọ́n fi dàgbà?
Wọn ò ní gbàgbé Nàìjíríà. Wọn ò ní gbàgbé Nàìjíríà.
Irú nǹkan tí Alhaji Oríyọmí Hamzat ṣe lónìí, Alhaji, àpẹẹrẹ gidi yẹ kó jẹ́ fún àwọn olóṣèlú, pàápàá jùlọ àwọn tó wà ní opposition party. Àpẹẹrẹ ló yẹ kó jẹ́ fún wọn pé tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí àwọn èèyàn nínú ìlú,
Èèyàn máa ń bá wọn kẹ́dùn ni.
Èèyàn bá wọn kẹ́rù, àgbọ̀dọ̀ gbà front wípé ẹ̀ tó kú ti kú, ọ̀rọ̀ òṣèlú ló kàn.
Alájàbùnmi àti ìyá àwọn boys.
Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú ló kàn, fine, káwọ̀ ọ̀dọ́ náà káwọn náà dẹ̀ parapọ̀ wípé kò sí nǹkan kan tó ń jẹ́ rally mọ́.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ebi wọ́n rí èrò náà fi ń sọ pé àwọn fẹ́ ṣe rally.
Àbí èrò ní kò èrò tán dẹ̀ ń sọ ẹ kò ń ṣe àwọn olówó.
Àwọn mẹ̀kúnnù ni.
Àwọn mẹ̀kúnnù, àwọn ọ̀dọ́ tẹ́bí ń pa ni wọ́n ń kóra wọn jọ síbẹ̀. Táwọn ọ̀dọ́ náà tẹ́nu wọn bá dẹ́kọ̀ tí wọ́n pe rally ní stadium kan àbí páàkì kan tí ò sí èèyàn kankan ń bẹ́ẹ̀, tó jẹ́ pé gbogbo protest bá rí nígboro ni pé tí ó bá sí ètò ààbò ìlú, kò sí ìbò.
Tán dẹ̀ ní pé àwọn ọ̀dọ́ tí wọ́n rí pé wọ́n mìnẹ̀.
Tó bá mìínà alájẹ, àwọn olóṣèlú, àwọn ìjọba tó ń darí wọn bẹ̀rù ọ̀dọ́. Ṣùgbọ́n ọ̀dọ́ mélòó ló fẹ́ ṣe ní state tá a wà?
Àwọn náà kì í fẹ́ rí ìbínú ọ̀dọ́, wọn ì fẹ́ rí ìbínú ọ̀dọ́.
Ọ̀dọ́ mélòó ló ṣetán láti ṣe ní state tá a wà? Níta lè ṣe náà ni pé àjòkó lórí social media, a máa máa bẹnu àtẹ́lu àwọn ìjọba àgbàdá tí ń bẹnu àtẹ́lu wọn. Kí náà ti ṣe?
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹjá bẹ̀rẹ̀ látàrí Goodluck Jonathan tá ti ń lo social media tá à ń pariwo, changes wo ló wà? Ààrẹ àná tá a pariwo pariwo títí ọdún 8, changes wo ló wà?
Ó tiẹ̀ fìgbà kan sọ pé ọ láwọn ọ̀dọ́ ò tiẹ̀ serious.
Ó ṣe tiẹ̀, ó lọ. Ó ṣe tiẹ̀, ó lọ. Bá a ṣe máa pariwo pariwo pariwo, Tinubu á ṣe tiẹ̀, ó lọ, ẹlòmíà débẹ̀, á tún wọ́ọ̀sì sí ju báyìí lọ. Ìpè kọ́ torí pé àwọn ọ̀dọ́ gala ń create into èyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ já sọ bẹ́ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ṣé bẹ́ẹ̀ mọ̀ pé tábà ní amúlátòrí Ọbásanjọ́, ó ń worst sí ni.
Ó ń wọ́ọ̀sì sí ní ẹ̀ tán pátá dún lọ́rùn.
Ìgbà Jonathan débẹ̀, ó worst ju tọbásanjọ́ lọ.
Ẹ̀ tán pátá ń dún lọ́rùn, ọ̀dọ́ ni. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tó yẹ ká jáde pé tí ó bá sí ètò ààbò ìlú, kò sí ìbò, àní ṣe bẹ́ẹ̀. Alájì, ẹ jẹ́ kó dọ̀la kí pẹ̀kẹ́lẹ́mẹ́ sọ pé òun tó fẹ́ kó àwọn èèyàn jọ, kí pàṣẹ wa kọrin, ẹ rí bí àwọn èèyàn ṣe pọ̀ mẹ́ta lọ́ máa jó. Ibẹ̀ lẹ́tì mọ̀ wípé àwọn ọ̀dọ́ àti ìmọ̀ tá a fẹ́ ṣe.
Ọ̀rọ̀ àwa dàbí pé àbáwọn ọ̀dọ́ ò ní ronú ni.
Ọ̀rọ̀ ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti ìmọ̀ tá a fẹ́ ṣe. Mo sọpọ́ọ̀tì ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ. Lídà ni wọ́n. Tá a máa ń pèèyàn ní lídà, tá a ń pèèyàn ní aṣíwájú, lídà ni wọ́n. Bí aṣíwájú ṣe máa ń fi nǹkan lélẹ̀ nìyẹn, bí aṣíwájú ṣe máa ń fi ọ̀rọ̀ lélẹ̀ nìyẹn, pàápàá jùlọ látàrí tí nǹkan bá ṣẹlẹ̀ nílùú.
Tó wá tiẹ̀ jẹ́ nǹkan ìbànújẹ́.
Tí nǹkan bá ṣẹlẹ̀ nílùú.
Olúwa ò ní máa sọ pẹ̀lú packaging.
Àní àwa ní tágẹ̀ máwọn àwọn olóṣèlú mi àbí pátì mi pé ká ní pátì báyìí ni báyìí ò ní ṣẹlẹ̀, ká ní pátì báyìí ló wà ń bẹ̀, báyìí ò ní ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kí pátì máa tú wa ká nígbà tí nǹkan burúkú bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí àwọn kan tí nǹkan burúkú bá ti ṣẹlẹ̀ báyìí, ká ní pátì báyìí ló wà ń bẹ̀, kò ní ṣẹlẹ̀, ká ní pátì báyìí ló wà ń bẹ̀, kò ní ṣẹlẹ̀. Kì í ṣe nǹkan tá a nídìí ní ìsìn nìyẹn. Kí gbogbo àwọn ọ̀dọ́ bá ṣe pọ̀ tó Nàìjíríà, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ láti dúró lórí voice kan wípé tí yóò bá sí ètò ààbò ìlú, kò sí ìbò. Àwa ò bóyá àwọn olóṣèlú, bí àwọn wà bóyá àwọn ọ̀dọ́ tó fẹ́ dìbò ló lágbára ní.
Fún bóyá ilẹ̀ lágbára ni o, bóyá ọ̀dọ́ ni o.
Àwọn nǹkan tó yẹ ká ṣe nìyẹn.
Ọmọ bàbá ẹlẹ́sọ̀ọ́, bàbá pupa, bàbá ẹlẹ́sọ̀ọ́ yẹn, ọmọ wọn release fídíò kan síta.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ pé gbogbo ọ̀rọ̀ tó bá ti jáde síta, bọ́rọ̀ yẹn bá jẹ́ ọ̀rọ̀ tó dáa, àwọn kan á ní kò dáa.
Bẹ́ẹ̀ni.
Bọ́rọ̀ yẹn bá jẹ́ ọ̀rọ̀ tí ò dáa, àwọn kan á ló dáa.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe fídíò kan. Bó dẹ̀ ṣe ṣe fídíò yẹn, ọ̀dọ̀ President Bola Ahmed Tinubu ló face straight.
Ok.
Ó ní, "Bàbá Tinubu, ọ̀rọ̀ kan bẹ tí ẹ bá wa dá sí o. Òun mọ̀ pé àwọn èèyàn kì í sábà sọ òótọ́ ọ̀rọ̀ ní ọ̀dọ̀ tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ọlámọ̀ tó òun máa sọ òótọ́ ọ̀rọ̀." Òun kálukú bá jókòó dáadáa pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ Nàìjíríà àbí tìpínlẹ̀ Ọ̀yọ́, bóyá lòun náà fẹ́ sọ. Ìgbà tí yóò sọ̀rọ̀, ó na kinní kan sókè báyìí, kinní yẹn dàbí fọ́kànnà. Èmi ti rò pé dice tí wọ́n máa fi ń ṣe síìsì ṣó irú ti tó dé pẹ́ẹ́rì yẹn ni. Ayé gbẹ̀ngbẹ̀ nígbà òun kì í ayé pé kinní yẹn ó yẹ́lò ni.
Alhaji.
Ẹni tó sọ pé President Bola Ahmed Tinubu òun fẹ́ kán bá gbogbo Nàìjíríà dá sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni? Ó ní kán wo Maggi tó ń mú lọ́wọ́. Ó ní Maggi ni kí n tó mú lọ́wọ́. Wá fi Maggi yẹn sílẹ̀ báyìí.
Magi.
Ó wá ń fi igi gbà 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 gbà. Ó ní nígbà kan, ó ní Maggi, ó ní èèyàn máa ń fọwọ́ rún Maggi sínú ọbẹ̀ báyìí ni. Ó ní ṣùgbọ́n kí president kan wo Maggi yìí, ó ní Maggi yìí ó ló lé débi pé tèmi bá fi igi fọ́, Maggi yẹn ò ní tú. Ẹ wo tẹ̀ ń sọ nípa pé ọ̀dọ́ ò serious. Tí president bá ríru nǹkan tó ń sọ yẹn.
Alhaji, ẹ mọ̀jà gbé lọ sí ọ̀dọ̀ president pé tí president bá rí nǹkan tó ṣẹlẹ̀.
Alẹ́ ọ̀rọ̀ Maggi ló padà sọ pé kí president bá dá sí.
Àwa gan láàrin ara wa, ká wo irú ọ̀rọ̀ yẹn.
Maggi bó ṣe ní à president ẹ̀ bá wa dá sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ti jókòó dáadáa. Ìgbà tí ó sọ̀rọ̀, Maggi ló fi hàn àwọn èèyàn pé kán wo. Mo fi fẹ́ kí ẹ sọ̀rọ̀ díẹ̀ nípa yẹn náà.
Alhaji ṣe rí. Ah, Alhaji.
Ó ní ẹ̀wò òun fọ́ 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 kò fọ́.
Alhaji, kí Ọlọ́run ọba kó ṣàánú àwa ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kọ́lọ́run ọba kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo nǹkan ni àwa ọ̀dọ́ la máa fi ń ṣeré. Àwọn nǹkan tí ọ̀rọ̀ tí ààrẹ àná Muhammadu Buhari sọ pé àwa ọ̀dọ́ a lazy.
Muhammadu Buhari.
Ara ọ̀rọ̀ yẹn náà rèé o, Alhaji.
Buhari rí ọ̀dọ́ ó lọ́dọ̀ òmò tó ń ṣe.
Ara ọ̀rọ̀ yẹn náà nìyí, Alhaji, torí fún ẹni tó bá ní àròjinlẹ̀ pẹ̀lú situation Nàìjíríà, pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀, ó ló máa ń dùn mí fún gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ní social media handle tán ní followers, wọn á lò síbi tó dáa.
Torí ìyàwó èèyàn ni wọ́n kó sínú fọ́lọ́wà kínní wọn yẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n á lò Wọ́n á channel rẹ̀ síbi tó dáa rárá rárá.
Kán dẹ̀ lò sọ́nà tó yẹ kán lò sí.
Bẹ́ẹ̀ ni irú àwọn tó ní followers tó pọ̀, tẹ́ bá sọ fún àwọn followers yẹn pé tí ètò ààbò ìlú ò bá dúró dáadáa, kò sí ìbò. Ọ̀pọ̀lọpọ̀ 90% á rí i pé ọ̀rọ̀ tẹ́ni ń sọ, ọpọlọ wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn content tá à ń gbé kalẹ̀ gan, content tí ò lọ́pọlọ, àwọn followers gan tó pọ̀ ń bẹ̀ gan tó ń tẹ̀lé wọn gan, àwọn gan ò ní ọpọlọ, Aláàjì.
Ṣe é pé ẹni tó ń tẹ̀lé aláìlọ́pọlọ.
Torí content tá máa gbé kalẹ̀.
Nígbà tó ní lọ́pọlọ. Torí ọlọ́pọlọ ò ní dúró síbi tí wọ́n ti lọ́pọlọ.
Yes.
A máa rò pé à mi mọ̀ pé ní yóò tiẹ̀ lọ́pọlọ.
Aláàjì, followers sí ọ̀pọ̀lọpọ̀ nínú ìsìn, ẹni tó ní péjì gan ò ní ọpọlọ, ìranù ló ń gbé kalẹ̀. Àwọn pẹ́gbà àwọn tó Tó wà ń bẹ.
Wọ́n dẹ̀ ń tẹ̀lé. So definitely bó ṣe rí náà ni wọ́n ṣe rí.
Oníranù náà ni wọ́n. Báwo ni ọmọ ẹlẹ́ṣọ̀ tá a jókòó lórí fídíò?
President, ẹ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Under sí president. Àìsófin lórílẹ̀‐èdè Nàìjíríà ni.
Ó sọ̀rọ̀ báyìí.
Torí Ghana tá wà yìí, mi ò rò bóyá pé ẹnìkan lè jókòó lórí social media kó ní ẹ President John Mahama o.
Ẹ wá bá wa dá sọ̀rọ̀ Maggi.
Kó a mú Maggi jáde. Alájẹ mi tí tòótọ́ ilé ọjọ́ yẹn ò ní ṣú, wọ́n máa track ẹni, wọ́n máa gbé, wọ́n máa tì wọ́n lé. Wọ́n máa track ẹni, wọ́n máa gbé, wọ́n máa tì wọ́n lé. Ṣùgbọ́n ní Nàìjíríà, gbogbo nǹkan làwa fi ń yọ̀, làwa fi ń ṣe àyọ̀yọ̀. Báwo lọ̀dọ́ wa ṣe jáde? Torí mi tí wọ́n á kí n máa dárúkọ ẹbí ẹni pé mò ń broadcast ẹ̀wọ̀n tó ń polówó ẹ̀ ni. Báwo lọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà torí ẹ̀ pé á jáde pé ẹ President Tinubu, ẹ̀yin la fẹ́ direct ọ̀rọ̀ yìí sí?
A sì fẹ́ kẹ́ bá wa dá sí i.
O dey expect pé kí president of a whole nation kó jókòó kó máa gbọ́rùn nǹkan tí wọ́n ń sọ?
Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ insecurity làwọn èrò kò fẹ́ sọ bó ṣe ni wọ́n máa bá wa dá sọ̀rọ̀ yìí.
Kí wọ́n dá sí ọ̀rọ̀ Maggi tó wọ́n mú dání. Báwo ni Maggi á ṣe lè báyìí? Ṣé President Bọ́lá Ahmed Tinubu ṣó ló ń produce Maggi jáde? Tá bá sọ pé àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ń gbà mí, ọpọlọ wa mi ò mọ bá a ṣe ń lò ó. Ṣé president là jáde? Even tó bá jáde kókó sọ wípé governor of a state, governor wa stick so low láti máa wo fídíò tó ń ṣàbí láti dé ẹ lóhùn pé nǹkan tó ń ṣe.
Ẹ má bínú Ẹ má bínú pé Maggi le àbí.
Bọ̀ká ní ibi tí wọ́n ti ń lo òfin ní irú ẹni báyìí, ó yẹ kí state governor kí wọ́n gbé gẹ́, kì í ṣe president. State governor ló yẹ kó kọ́ fún arrest kan lọ tì mọ́lé.
Pé à ṣé o ti jẹun yójú àbí?
Kò jẹun yójú ara wọn tí wọ́n ń kọ́ sí nuisance sórílẹ̀-èdè ni.
Maggi ẹ wá ṣe Maggi o.
Tẹ́ bá dẹ̀ lọ wo fídíò tó ṣe, ẹ máa rí likes, ẹ máa rí shares.
Ṣí ẹ máa pọ̀ rẹpẹtẹ.
Ẹ máa ráwọn tó follow, ẹ máa rí comment.
Òun lè fi sọ pé ẹni tó bá tẹ̀lé náà.
Inú àwọn èèyàn máa dùn fún nǹkan tí ò yẹ kí wọ́n máa comment rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ waste data. Ẹ lè lo data yẹn kẹ́ fi channel kan gidi, kẹ́ fi bá wọn state governor, kẹ́ fi accuse wọn bí ọ̀rọ̀ ètò ṣe ń lọ nípínlẹ̀ tẹ́ ẹ wà. Ẹ lè lo data yìí pẹ̀lú àwọn followers tẹ́ ẹ ní kẹ́ channel sí chairman local government. Alájọ, ọ̀pọ̀lọpọ̀ local government ẹ wọn morúkọ chairman local government wọn. Ẹlòmíì ò mọrúkọ state governor wọn. Alájì, Tinubu nìkan ló yọ̀ sí wọn lẹ́nu. Ẹ bí ẹlòmíì kí lórúkọ state governor ẹ. Ẹ bí ọmọ Ìgbò mi pé state wo ló ti wá, kí lórúkọ state governor ẹ, kò ní lè sọ. Kí lórúkọ chairman local government ẹ, kò ní lè sọ.
Bọ́n sì bí Haúsá mi náà léèrè, bọ́n bí Yorùbá mi náà léèrè.
Bẹ́ẹ̀ ni, bá bí Yorùbá náà.
Nǹkan kan náà ni.
Wọ́n dẹ̀ sọ pé láti ń kẹ́sọ̀ rèdè ilé tí iṣẹ́ yìí ti kẹ́sọ̀ ọbẹ̀ jáde, ṣẹ́yìn ti kẹ́sọ̀ ilé tí yín jáde. Àwọn àjókòó ní social media ẹ̀, Tinubu ò dáa, Tinubu, mi ò kí ẹ mò ń support Tinubu o,
Ṣùgbọ́n àwọn tí ò dá gbogbo wọn ní.
Bá a ṣe ń pariwo látàyè Ọbásanjọ́ nìyẹn tá a ti gba ìjọba alágbádá.
Nítorí ká sọ ni pé gbogbo àwọn president wa ò kì í dáa.
Ebọ́n nílé la ti ń kẹ̀ṣọ́ ròde ni. Kí ló tẹ̀ wá bẹ̀rẹ̀ láti local government yín dé state level kẹ́tọ́ wa máa pariwo ń ta? Gbogbo àtà ń pariwo tó lọ social media, ẹ lọ yẹlé wọn, ò ṣe lé wọn dáa. Ilé wọn ní local government wọn, ilé wọn ní state level wọn, ṣé bẹ̀ dáa dáa? Ẹlẹ́ṣọ̀, ọmọ ẹlẹ́ṣọ̀ tá à ń sọ tó sọ̀rọ̀, tábà wò ló ẹni ìṣẹ́jà padà sí local government ẹ̀, ṣó fi voice tó ní láti fi bring àwọn youth jáde local government ẹ̀ pé nǹkan báyìí náà ṣe tó kú díẹ̀ káàtó? Ọmọ ìpínlẹ̀ wo ni? Ṣó fi voice ẹ̀, ṣó fi page tó ní láti sọ̀rọ̀ fún, láti give message fún state governor wọn pé báyìí kàṣà, báyìí káwòdì, èyí tẹ̀ ń ṣe ò dáa?
Ẹlẹ́gbàgbà send the voice note kan, ẹ jẹ́ àwọn tó fi bẹ̀.
Ẹ kalẹ́ Alhaji, a kú ìrìn àjò. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run yín ṣọ́ yín délé àtàlàáfíà. Àdúpẹ́ ààyè bàbá, mo kí yín o, mo kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa, mo kí gbogbo ará ilé lápapọ̀ o. Lọ́lí mama ginger, lọ́lí mama, ìyá rere, mother general, mother of the nation, àrẹ̀mọ́lẹ́kún of QH Radio, mo kí yín o, ẹ ṣé gan. Alhaji, ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbọ́ àyè, ọ̀rọ̀ tó jẹ́ nǹkan òwúrí ni, torí ó wú mi lórí kan, mi lè parọ́ fún yín. Ìyẹn ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ, because látìgbà tí ọ̀rọ̀ ìpànìyàn, ìjínigbé tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò sí olóṣèlú kankan. Mo kó wọn papọ̀ ní ọ̀rọ̀ bá ń sọ̀rọ̀ president, governor, minister, senator, rep, gbogbo wọn, chairman, governor, mo kó gbogbo wọn papọ̀ as olóṣèlú. Kò sí olóṣèlú kankan tó sọ̀rọ̀ ọlọ́pọlọ, tó sọ̀rọ̀ ìwúrí, tó sọ̀rọ̀ ìkẹ́dùn ẹ̀ràn ẹlẹ́ran, ọ̀rọ̀ ẹlẹ́ran ara bí ó ṣe jẹ wọ́n lógún tó. Kò sí olóṣèlú tó sọ ọ́ rí gẹ́gẹ́ bí Alhaji Oríyọmí Hamzat ṣe sọ yìí. So àwọn wo ni wò pé àwọn náà ń du ipò, pé ẹni àmọ̀rí ò bá kú, èèyàn làwọn náà, wọ́n dẹ̀ feel pain tí gbogbo aráàlú ń feel. Olórin mélòó, onítíátà mélòó ló ti fi platform wọn sọ nǹkan tí Alhaji Oríyọmí Hamzat yìí sọ? Kò kàn wọ́n, torí pé kò tí ì kàn wọ́n ni. Náà ẹ fi ọ̀rọ̀ àwọn àgbà òṣèré tíátà ìṣá ẹ ká fi ṣe example. Ẹ wo rí Alápinni, ẹ wo orú kí lórúkọ máa yìí tó lọ sí interview gbà yẹn pé àwọn campaign fún Tinubu, pé wọn fún àwọn ní kankan. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó padà wá lọ́tẹ̀ yìí tó tún bẹ̀rẹ̀ sí ní ṣe bàbá ló tún kàn pé kó tún ṣe ọdún 4 mí sí, torí pé wọ́n ti gba owó àbí pé wọ́n ti promise wọn. Tó bá tún ṣe lè náà tán sí tí wọ́n tún padà fún wọn kankan, wá tún padà jáde, wá tún padà condemn ìjọba. Ọ̀nà wo ni ìlú fẹ́ fi dáa? Ẹ wo primary tó ṣe kọjá ní ìjẹta àtànà, ẹ wo ọ̀rọ̀ tó tò, ẹ wo bó ṣe ń ka èèyàn. Àwọn akáyàn from 1 to 8 láti ètò àgbẹ̀sọ sórí 100, orí 200, orí 500, orí 1,000. Gbogbo ẹ̀rẹ̀ lajú kalẹ̀ lórí ìlàbẹ́ adẹ̀ rí bó ṣe ń kà. Gbogbo àlè faraya, àlè complain pé rúra dáadáa wo lẹ̀ ń ṣe yìí. Kàkà bẹ́ẹ̀, gbogbo wọn tún rẹ́rìn ni. Ṣé bó ṣe fẹ́ kí ìlú dáa nìyẹn? Ṣe rí tàbí tí Tinubu ṣe láìpẹ́ yìí tó sọ pé kí gbogbo APC member, gbogbo APC supporter kan jáde, kán lọ dìbò, kó tó bá ti dìbò tán, kán fìgbẹ́lẹ̀ fàgbépò. Kí ló túmọ̀ sí yẹn? Wípé ẹ̀yà ṣáà lọ dìbò, èbó fífò wa kò fífò wa, ẹ fi tó kúlẹ̀ fún mi. Ṣebí nǹkan tó mí nìyẹn. Àjọ wọn lójú, ẹ̀mí aráàlú ò jọ wọn lójú. Ṣùgbọ́n tálárí bá wí bí òun ṣàwọ̀ aráàlú oníjẹkújẹra, oníjẹkújẹ tá ti jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa máyé. Ṣé ó yẹ kí a gbọ́rú èsì bẹ́ẹ̀ lẹ́nu Tinubu, kí ogun tó máa túyà túyà jáde pé àwọn tó fẹ́ dìbò fún second term? Kéèyàn wà kó má ní ìtara ọmọ ènìyàn lára, kó má láàánú ọmọ ènìyàn lára, kó má lè báyọ̀ kẹ́dùn pé ìyà ń jẹ wọn aráàlú. Ìṣèjọba ológun ò gbọ́dọ̀ worse tó báyìí now. As a president, as a sitting president tó fẹ́ aspire for second term, wọ́n máa sọ lórí social, lórí media, lórí interview, live broadcast pé ẹ Wọ́n mọ̀ pé wọ́n ń fi ìpànìyàn yẹn, wọ́n fi ń bàjọba ẹ̀ jẹ́ ni, wọ́n fi fẹ́ dàjọba ẹrú ni. Ṣùgbọ́n olóṣèlú alágídí ni ẹ́, ìyẹn ò stop ẹ kò má campaign, yóò stop ẹ kò má lọ fún second term. Who does that? Ṣọ́rọ̀ nìyẹn. Ó sọ yẹn kò tí tán lẹ̀, ó tún sọ ọ́n sì pé kọ́ lọ dìbò, kọ́ fi gbẹ́lẹ̀ fàgbé pò. Ẹ má wo wọn nǹkan báyẹn là. Ṣáwọn olórí gidi tó fẹ́ fún wa lọ́jọ́ ọ̀la gidi, ṣáwọn lélẹ́yìí ni? Àwọn tó ní olóyè orí ọmọ alájọ orí ẹ̀mí Hamzat pé nǹkan tó sọ kò bá wọn lára mu. Ẹ sì mọ̀ pé àwọn yẹn gan, ẹ̀jẹ̀ ènìyàn náà ń mu, ẹ̀jẹ̀ ènìyàn náà fi ń sùn, náà fi ń jí, náà fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, kò lè jọ wọ́n lójú náà, because tí pàmì ò bá ṣẹlẹ̀, ilé ayé tí wọn ò lè lọ síwájú. Ọlọ́pàá fún nǹkan tí Alájọ orí ẹ̀mí Hamzat sọ pé kò dáa bọ̀dá bá rí ẹni tó rí ẹ̀ pé tó ní làákàyè, tó ní àánú ọmọ èèyàn lójú, títara ọmọ èèyàn ṣe tó wà lọ́kùn àyà ẹ̀, á rí i pé òótọ́ ọ̀rọ̀ gidi Alájọ Oríyọmí Hamzat sọ. Despite the fact pé àwọn náà wọ́n ń du ipò gómìnà yìí, ò ní pé kó wá rò tọ̀rọ̀ kó má sọ náà. It's very pitiful. Ẹ̀wọ̀n tó gbé tí wọ́n pa, ṣèbí family, ṣèbí bàbá ẹnìkan ni, ṣèbí ọkọ ẹnìkan ni, ṣèbí ọmọ ẹnìkan ni.
Ah. Wọ́n dẹ̀ dùn lọ́bẹ̀.
Tó dẹ́ pé Ṣèyí Tinubu yẹn lọ́ mú tó ń dún náà, tó ń pè aláwàbà, tó ń dún, tó wá sọ̀rọ̀ sójú méjà. Ṣé Tinubu máa ṣe nǹkan tó ń ṣe yẹn lọ́jọ́ tèmi? Àbẹ̀tẹ́ pé ọmọ Sanwó-Olú tó bá mú tó dúnbú, tó ń tẹ̀lé àgbà sí, tó wá sọ̀rọ̀ sójú méjà, ṣé ó máa sọ pé nǹkan tí Alájú yẹn máa sọ pé kò sọ̀rọ̀ ń bẹ̀ ni? Gbogbo kò tìgbà tí kò kàn wọ́n, tí kò dẹ̀ lè kàn wọ́n sùn, nítorí pé àwọn gangan ni founder, àwọn ló ń sponsor wọn, àríjẹ́ ń di bàtẹ́ gbogbo wọn. Sọ ní tèmi o, nǹkan tí Alájú Oríyọmí Hamzat sọ, òótọ́ ọ̀rọ̀ gidi ni. 110% ló fi dúró òótọ́ ọ̀rọ̀ gidi.
Ẹ ṣeun.
Sọ Alájẹ, ẹ ṣe gbẹmọ abẹ́tòbọ̀.
Ẹ ayégbègbè ká tó kú lórí ètò, mo fẹ́ kẹ́ ẹ sọ ọ̀rọ̀ díẹ̀. Ọ̀rọ̀ ní ẹlẹ́gbàgbà sọ yẹn, kí láfikún tẹ ní sí kótó pé a máa lọ?
Àníkún àfikún tèmi ní, Alhaji, ni wípé nǹkan méjì ni èmi rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kán lè ṣe kó múnú àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ dùn. Mo mọ̀ pé wọ́n lè ṣe o, ṣùgbọ́n àmọ́ tọ́lọ́run lè ṣe bí àwọn lè ṣe.
Àti pé yìí fẹ́ sọ kó lè kúrò lọ́rùn tí
kó lè kó lọ́rùn tèmi pé mo sọ. Alhaji, kí Ọlọ́run bá lè gbà fún wọn in the next 48 hours, àwọn tí wọ́n abduct yẹn, tí wọ́n kó lọ, kí gómìnà rescue wọn padà láàyè, tó dáa mọ̀ pé wọ́n ti pa ẹnìkan bẹ́ẹ̀.
Wọ́n ti pẹ́ nìkan, wọ́n sì pẹ́ nìkan náà nígbà tí wọ́n wà ní operation yẹn gangan gangan.
Bẹ́ẹ̀ni. Pé wọ́n shoot ọ̀pọ̀ ẹnìkan, kọ́ máa wá rescue wọn padà pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ìkejì, àwọn Fúlàní tí wọ́n kó wọn yẹn, kí wọ́n má jẹ́ kán lọ bẹ́ẹ̀. Gbogbo ìtàn náà kó Fúlàní yẹn, wọ́n ti yíwà padà. Kí wọ́n kó wọn, kí wọ́n sì pa kí wọ́n sì pa wọn náà Ní public, torí ohun tí wọ́n ṣe yìí, tẹ́ bá lọ sórí social media fáwọn tó lọ pọ̀ ẹ̀mọ́ ìtàwọn yẹn kọ́, what a black Monday láti dùn yàn lọ́rùn.
Kò ṣe Fúlàní tó ṣiṣẹ́ náà kó. ní public.
So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, Alhaji.
Ẹ a jẹ́ pé ká hello.
Hello, bàbá.
Ẹ mà káàbọ̀ sórí ètò, Mr. Azeez Ọláwálé látẹ̀kọ́.
Sà. Láti Èkó, bàbá, ẹ pé ètò sà.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ pé ètò àsìkò jẹ́ mẹ́ta.
Èyí tá a mọ̀ tó rí gbọ́ nìyẹn.
Ayé bọ̀bọ̀ díje bá Jésù ń kọ́.
Akínyìn o.
Ó là pọ̀.
Àdúpẹ́.
Ẹ pé ètò. Ọlọ́run kó ṣàánú wa Nàìjíríà ni o.
Àmín o.
A kí àwọn ìyá ẹ kí kọ́kọ́ ká àwọn ìyá wa ní bó ti ká mi lára lóye sákọ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ Nàìjíríà. Ó ká àwọn ìyá mi ká bàbá kẹ̀kẹ́ ẹlẹ́gbọ̀n àgbà tó kọ́kọ́ tó ti sọ̀rọ̀ kí n tó pè wọlé. Jẹ́rí ọ̀rọ̀ wa ọ̀rọ̀ Nàìjíríà yìí, Ọlọ́run nìkan ló kù báyìí. Alhaji Oríyọmí Hamzat tọ́dẹ̀ mú tọ́ sọ̀rọ̀ táwọn ẹranko, in fact, ẹ mọ̀ pé kò tẹ̀ kó tó sọ̀rọ̀ làwọn ẹranko wọn akọ́kọ́ tí ń takùn wọn náà tẹ́lẹ̀ náà, so kò ní wulẹ̀ dùn àwọn náà, kò ní bá wọn lójijì. Ihun tó yẹ kó kàn dùn wá ni pé púpọ̀ àwọn tó ń takùn wọn, àwọn highest náà ní 40 tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣebí téèyàn bá tiẹ̀ fẹ́ búrú wọn yẹn, ó yẹ kó jẹ́ àwọn bàbá tán ti lù gbà yẹn tá àwọn tí wọ́n fi ń rọ̀dọ̀ ọ̀dọ̀ 30, 20, 40 bí irú mi báyìí tí ò mú tí ò jẹ́ pé Ọlọ́run ò jí ní ó ní dàrẹ́sàn ibi tí ó fà yẹ̀ sí lọ́wọ́ tó ń tirú nǹkan bẹ́ẹ̀ ṣe pé ọ̀rọ̀ Nàìjíríà, àdó Ọ̀rọ̀ wa ti kú lọ́rọ̀ àyàdúrà kó ká gbogbo ẹ̀ ó kàn yẹ bóyá kó kúkú dàrú ká wá sẹ́ tún tò kọ́ lọ́sẹ̀ bá wa tó ní o. Àmọ́ tá a fẹ́ wí. Ok, ẹ̀yin náà ẹ rí i pé mo kọ́ bóyá last year or this year tí kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ní Nílọrin, tá à ń pariwo ń jọ yẹn pé mélòó ni Ìlọrin, mélòó ni Ọ̀yọ́ State, kí ló kù tó ní Ọ̀yọ́ State? Mo dẹ̀ mention rẹ̀, mo sọ́njẹ́, mo ní àdúgbò tèmi nílùú mi mẹ́ẹ̀nì ìlú mi gangan àṣẹ boundary pẹ̀lú Ìlọrin, then forest wa dẹ̀ ní. I could remember vividly ní gbogbo èmi ní 90 tá a máa ń tẹ̀lé àwọn brother wa lọ sèédú, that same forest. Hello sir.
À ń gbọ́ yín dáadáa.
Forest tẹ̀ ń wò yẹn, tí wọ́n forest tẹ̀ ń wò tí wọ́n ká àwọn ọmọ ẹ̀wọ̀ ẹ̀, mo fi Ọlọ́run tó lẹ́mí mo fi búra, àti lọ bẹ̀ tá lọ sun èédú rí. Kí ni mo fẹ́ sọ fún yín gbà yẹn ni pé time gbà yẹn tá máa lọ sun èédú, táwọn yẹn kan máa ń dá kó bẹ́ẹ̀, àwọn awọ́gbó máa ń wà bẹ́ẹ̀ gbà yẹn tó máa wọ green báyìí, wọ́n máa gbá àwọn ọ̀bọ̀n pòpò là ń pè bọ̀ yẹn dání gbà yẹn. Wọ́n wá wọ́n máa ń lé wa tá a bá lọ gégi ńbẹ̀ yẹn tá a bá fẹ́ sun èédú. Resort táwọn àwọn tó ń dáko ńgbà yẹn bẹ́ẹ̀ ni wọ́n tún máa ń lé wọn. Mo lè sọ pé bẹ́ẹ̀ resort yẹn gan ló ń délẹ̀ yìí sí, ká ní wọ́n ti yàrá àwọn yẹn ńgbà yẹn káwọn yẹn dáko ká sun èédú yẹn, bóyá possible gbogbo àwọn Boko Haram bandits tó fi wá lọ ráyè lọ train àwọn ọmọ níbẹ̀ yẹn. Ẹ believe pé intelligence report ń sọ ń sìn pé àwọn guys yẹn wọ́n ti ní camp tó ti ń train àwọn ọmọ tí wọ́n bá kó wá láti náà tí wọ́n ti ń train wọn bẹ́ẹ̀. So yẹ kó kárẹ́jú wálẹ̀ kírú nǹkan bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀. That place náà wò yẹn, almost 2,000-3,000 kilometre square ni o. Ṣe é bá gbé bó ṣe wà yẹn, ó cover Ìsẹ́yìn local government, ó cover Oríire, ó cover Àtisbo. There's a place ibi tẹ́ ń wò yẹn o, almost state kan ní east ni o, ó fẹ́ tó Imo State o, igbó tẹ́ ń wò yẹn o. Now ẹ wá wò ọ̀rọ̀ wa kùn bẹ́ẹ̀ yẹn, primary làwọn yẹn wá ń fi wá sí o. Alhaji, ṣe wà wí ẹ̀? Hello sir.
À ń gbádùn yín, à ń gbádùn yín dáadáa.
Network, hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa. A dẹ̀ ń gbọ́ yín o. Ẹ rí i pé báwọn kan ṣe ń sọ̀rọ̀ yẹn ń ká wọn lára. In fact.
Ó tún mo rí dìmú jóná ọ̀rọ̀ wọn ni pé àwọn tó ń bú Alhaji Oríyọmí, wọn are less than 40 years, àwọn ọmọ kéékèèké ni.
Náà fi ní ibà àgbàlagbà ló yẹ kí àti ìbá ń dirú nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ kéékèèké ni, àwọn ọ̀dọ́ yìí náà ni. Mo pé njọ́kanjọ́kan ọ̀rọ̀ mi yóò sì sáwọ̀ ọ̀dọ́ létí pé bá a ṣe ń lo social media. Mo dẹ̀ sọ̀rọ̀ kan, Alhaji, mo ní ṣé bá a ṣe ń bẹnu àtẹ́lu President Tinubu, country wo ló dé tí wọ́n lè padà pé mọ́wọ́lúwa mọ́wọ́lúwa padà sílé?
Padà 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 padà.
Wọ́n máa welcome ẹ̀ dáadáa. Ṣùgbọ́n àtàjọ orílẹ̀-èdè Nàìjíríà tá à ń bẹnu àtẹ́lu orílẹ̀-èdè wa, Àwa là ń forí fa tó nira fún tó pé tá a bá ti fẹ́ travel, tá a bá ti tẹ́lá passport wa báyìí, àwa là ń ní wàhálà.
Àwa là ń forí fa. Ogun dé.
Ṣùgbọ́n àti gbàgbé ká bú Tinubu dọ̀la, gbogbo tó bá fẹ́ travel lọ, wọ́n máa fún láyà wọlé ajáde with full security ni, because number one of the nation ni. Kí ló dé tá a wá ń fi social media page wa tá a fi ń bẹnu àtẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Yóò lóòótọ́ ẹni tó ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ kò dáa, kò dùn mọ́ nínú. Sórí social media tá a bá ń pariwo wá ní orílẹ̀‐èdè Nàìjíríà ó ti wá dáa ni. Ṣé yẹn ni solution ni? Òun kọ́ ni solution. Ẹ jẹ́ ká dá ọ̀rọ̀ wa padà sí ọ̀dọ̀ àwọn state governors wa, àwọn chairman local government wa. Ibẹ̀ láti rí solution, kì í ṣe social media. Social media tá à ń pariwo láti jọ ẹ̀, solution mélòó láti rí láti gba regime Ọbásanjọ́ títí dòní? Solution mélòó láti rí? Ṣùgbọ́n orí social media lágbè fóònù wa tá a ti ra data ₦500, ₦1,000 báyìí, a máa máa bẹ̀rẹ̀ sọkúsọ, a máa máa fẹnu tẹ́ńbẹ́lú orílẹ̀-èdè wa. A dẹ̀ expect pé ká dé country mi ká máa pọ́n wálé pé a Nàìjíríà a good citizen àtàn láíláí. Alájú tó dẹ̀ mo ṣe sọ ní first program pé tí má ti wọn ní ìsòrí àwọn South Africa tí wọ́n ń bu ẹnu àtẹ́lù àtàwọn Inú mi máa ń dùn ní tẹ́ni go back and fix your country.
Ẹ mórí tẹ nínú yín máa dùn.
Ta ló fi sí wọn lẹ́nu? Ta ló fi sí wọn lẹ́nu? Àbáwá náà kọ́ ni.
Láàmú pariwo lórí social media, "Here we come o, we never fix our country." Ìbá wa la fi sí wọn lẹ́nu.
Wẹ́.
Táwọn Ghana bá ń ti ṣọ́ọ̀bù wa tán, attack wa níbí, àwa la fi sí wọn lẹ́nu. Àwọn náà ti ń lo "Go back to your country and fix your country." Àwa la fi sí wọn lẹ́nu.
Ẹ bá ṣe náà tó ń sọ̀rọ̀ yẹn ni wọ́n á ṣẹnu pẹ́tẹpẹ́tẹ báyìí.
Ẹ wá la fi sí wọn lẹ́nu, Aláàjì. Wọ́n yín lé láti ń kẹ̀ṣọ́ rédè. Tá a bá kẹ̀ṣọ́ dáadáa síta, wọn ní bá wa bẹnu àtẹ́lu ẹ̀ṣọ́ wa. Àwa ni, àwa ni. Ọmọ àwọn Ìgbò jáde, wọ́n bẹnu àtẹ́lu orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n làwọn kì í ṣe Nàìjíríà, Biafra làwọn. Pálí Nàìjíríà lẹ́sìn lò. Tẹ́ bá dẹ̀ ní wàhálà nílùú mi, orúkọ Nàìjíríà lẹ́ máa dá pé Nàìjíríà ní.
Ìtọ́ wá fọ́nì ni pé kì í wá ṣe Yíbò nìkan, àwọn Yorùbá, Yorùbá Nation náà. Ṣé ẹ rántí?
Yorùbá nation náà, wọ́n làwọn kì í ṣe Nàìjíríà o.
Àwọn Yorùbá kan náà ní àwọn ìṣe Nàìjíríà ní táwọn Wọ́n náà ti ní pa, kódà wọ́n náà ti ní pálí.
Wọ́n á ní Odùduwà. Wọ́n á ní Odùduwà làwọn o. Wọ́n làwọn ti ní páálí. Tí wàhálà bá dẹ̀ ṣẹlẹ̀, Nàìjíríà lè ń dárúkọ. Báwo ni Nàìjíríà wá ṣe fẹ́ dáa ìwà tá a bá ń do lórúkọ Nàìjíríà kodò, tá à ń bẹnu àti lórúkọ Nàìjíríà? Ó ṣe rí ni, Aláàjì.
A jẹ́ pé ká máa lọ ní ká sọ ìkúdọ̀ lágbà yẹn, ibi tá a bá dé iná olóúnjẹ òun ẹjẹ́ àdádúró lápá bí tó ayé gbẹ̀gbẹ̀ ẹjẹ́ àlọ́lé.
Ẹ̀yin ọ̀dọ́ wa, ó dọ́wọ́ gbogbo wa o. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kìí ṣe àwọn tó ń ṣèjọba lọ́wọ́ ni wọ́n máa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe o. Kìí ṣe àwọn opposition leader tá à ń tẹ̀lé, tá à ń sáré tẹ̀lé, tá à ń pariwo wọn náà máa tún Nàìjíríà ṣe o. Ó dọ́wọ́ yín, ó dọ́wọ́ mi, ó dọ́wọ́ gbogbo àwọn ọ̀dọ́ apá bíi lámọ̀gbà lólè. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tẹ́ yẹ bá Láti àárọ̀ títí di àkókò yìí, lórúkọ Ọlọ́run, lórúkọ Ọlọ́lẹ̀ màmá, akí gbogbo wa pátápátá pé ẹ ṣe o.
Ìpàdé tó di lọ́la o.
Ojú òní tiwa kó tó bàtà jọ máa pàdé.
Oorun ayọ̀ lásùn.
Ire o.
Ire kàbìtì.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.